Ẹ jọ̀ọ́, mo ń béèrè apá.
Apá wa ń bẹ̀, ó ń ṣiṣẹ́ kan bẹ̀, wọ́n bẹ̀.
Ah, mama.
Ẹ jọ̀ọ́, apá ni mo wá.
Apá ti jáde o.
Wọ́n lè lọ ṣiṣẹ́ kan bẹ̀.
Wọ́n náà oníbàárà ẹ̀ ló sáré lọ bá ṣe. Àwọn àgbẹ̀ kò ń gbéṣẹ́ ni.
Mọ́tò mi ti takú, mi ti takú.
Ibo ló wá wà?
Ó ní.
Ẹ tiẹ̀ jẹ́ akọ́bá yín tì wọlé.
Ìjọba yín ti wọlé.
Bí akẹ́yìn jókòó, àwa máa tì.
Ẹ yóò gbọ́dọ̀ máa da ẹ láàmú. Àbá yín tì. Mo jẹ́ wọn bá ṣe ń fi ẹ yóò yẹ.
Ó kúkú mọ̀ pé wọ́n ṣe àbí àgbákò mọ́tò wò lélẹ̀ báyìí.
Ìtàdógún
Ẹ kí ni gbogbo wàhálà tí mo kóra mi sí báyìí?
òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o. Òpin asúré tètè kọjá orí.
Ẹ̀gbọ́n ẹ̀.
Àwé wa kọ́gbọ́n
Àbó òrọ́mọ wèrè Àríkẹ́ tó ń kọjá yìí.
jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé.
Ìwọ tó jẹ́ pé ayálégbé nìyẹn tó wàá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Ẹ̀gbọ́n mi, tó bá ti jẹ́ ọ̀rọ̀ rẹ̀ yìí mi ò fẹ́ dá sí, mi ò fẹ́, ẹ má sọ fún mi torí pé mi ò fẹ́ kúrò yín pé màmá rí wọn fín.
Mo mọ̀ pé kórí tó là ojú máa rí.
Ah.
Mi ò fẹ́ rí wọn fín. Tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọn sìn, màá sọ nǹkan tó máa bí yín nú.
Ah.
Mi ò fẹ́ kẹ́ wá máa sọ pé ó tó tó ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni. Ẹ má sọ̀rọ̀ rẹ̀ yín nú.
Ọlọ́run ti jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣé o mọ nǹkan tó ṣe ni? Ìwọ tó jẹ́ pé ayálégbé nìyẹn
Tí ò sanwó ilé ìwó láyá lé gbé. Ẹ ní
tọrọ lé gbé tó wá lanu burúkú ẹ̀ lágbárí ẹ̀ tó lóun dájà wa lọ. Ẹ́ gbà mí.
Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn.
Mo gbọ́.
Bó ṣe sọ yẹn, bóyá ṣàyà mi kékeré, àwọn dáa jù wá lọ. Ọ̀nà wọn ló fi dáa jù wá lọ.
Gbà mí, irú ẹ̀rí láyé. Mi ò rírú ẹ̀rí tí ò bá ń ṣe tiẹ̀ wà tí mò ń tijú tí mi kò fẹ́ bojú ẹ̀jẹ̀ torí òun náà ló gbé lẹ́yìn ẹ̀ pẹ́pẹ́sẹ́ o, ẹ̀ka gbà sílé ó níṣòro a dẹ̀ mọ̀ pé Ọlọ́run náà ló máa bá kálukú tán ṣòro ẹ̀ kó wá wà nínú ilé kó máa sọ pé ìwọ dájà àwọn kan lọ́jọ́ torí Ọlọ́run níbo gangan ni ó gbàdá ó dá òrà lànà òrówó jẹun òrí kankan ṣe.
Ìgbéraga ni, wọn ò lè rá láàánú. Báwo ló ṣe fẹ́ rá láàánú? Àwa tá à ń ṣoore fún wọn, wọ́n ń ṣègbéraga sí wa. Báwo lára àtàtì fẹ́ ṣe lóye fẹ́ ṣoore fún wọn? Ẹ̀gbọ́n mi, èmi ò fẹ́ rí wọn fín torí tí nítorí mi fẹ́ kí wọ́n máa ní ẹ̀ òun rọ̀rẹ́ mi fín o, òun bọ́rẹ̀ mi sọ̀rọ̀ bákan o, òun lèmi ẹ mọ̀ mí, má ti sọ̀rọ̀ sí wọn jálajàla, má ti yẹ̀yẹ́ wọn.
Ẹ máa gbọ́ mọ́lẹ̀ gbọ́, mo fún ẹ láyè, gbogbo ọṣẹ tó bá wù ẹ́ báyìí ni kò fi gún, gbogbo ọṣẹ pátápátá tó bá wù ẹ́ báyìí ni kò fi gún, tó bá ti bọ́ wájú ẹ̀jẹ̀ tán kò tún bẹ̀yìn ẹ̀ náà jẹ́ kó kún mi.
Ẹ̀gbọ́n mi, ó lè dá yín lójú pójú yín àgbà. Ah, torí èmi abojú wọn jẹ́ gidi ni o. Mo ti mú wọn sọ́kàn tipẹ́tipẹ́, ó ti máa ń ṣe mí bí kí n tẹ̀ wọ́n, bí kí n gùn wọn, bí kí n kàn kọ́kọ́ máa rìn, kí n rọ́ wọn dànù. Ẹ wọ́n pẹ́sẹ̀ wọn ò dúró dáadáa, wọ́n ti fìdí kó gbogbo ẹ̀, bí kí n kàn tiẹ̀ tọ̀lù wọn kán dànù. Pé máa ń ṣe mí nìyẹn o. Àmọ́ mi ò fẹ́ ṣe nǹkan tó yẹ pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Àmọ́ ní sísẹ tí wàá sọ pé kí n máa jó lọ ẹ̀wọ̀n ẹ̀yìn mi yẹn, ah, máa jó. Ẹ̀gbọ́n mi, máa jó èrò abáyìn. Ẹ mọ̀ pé mi ò lépo lójú tẹ́lẹ̀.
Tó bá ti bá wájú ẹ̀jẹ̀
Gbogbo ọ̀nà ni màá ti bà tiwọn jẹ́.
ìdí tó ń tọ́ lójú bíbà kéèké yẹn bá mi bàjẹ́.
Kí ni? Ìdí yẹn fúnra ara wọn gan ò ní lè kó síta nígbà tí màá bá tiwọn jẹ́ tán. Ẹ àǹtí Ẹwà, àǹtí Bùkúnmi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìgbà wo lẹ fẹ́ kó aṣọ wá? Owó aṣọ òde ta fẹ́ lọ yẹn, ẹ̀ tí sanwó kan pa ẹ̀. Èmi dẹ̀ ti sanwó tèmi, ṣó dáa kó jẹ́ èmi nìkan ni máa wọṣọ? Ẹ dẹ̀ mọ̀ pé òde yìí, ò wọṣọ, ò wọlé ni.
Wo àbúrò, owó tèmi ti wà ńlẹ̀, tó bá yá máa kó fún ẹ.
Ẹ kú wá, ìgbà wo ló fẹ́ yá? Ìjọ wo lòdì? Ẹ kú wo yín wá ń sìn.
Máa kó fún ẹ tó bá ti yá.
Èmi á sanwó tèmi lọ́la.
Ọ̀la. Ẹ má jẹ́ kó kọjá ọ̀la o. Ìgbà wo lẹ fẹ́ ràn? Ẹ kọ́ ṣọwọ́, ẹ kó wá ń sìn kí n káṣọ fún yín. Ká mọ̀ pé yẹn ti yanjú kúrò ń bẹ̀ lẹ́ẹ̀kan náà yẹn.
Bímpé, ó dẹ̀ ń pè wọ́n láti kò tiẹ̀ pè mí rárá sọ̀rọ̀. Ó tiẹ̀ béèrè bí mo fẹ́ ra aṣọ.
Kì í ṣe pé mi ì fẹ́ pè yín, àmọ́ mi ò fẹ́ fẹnu mi ṣòfò ni. Bẹ́ẹ̀ ni, alòde lánàá lọ́njẹ̀ta ìwọlé ra aṣọ náà. Ẹ kí ló wá dé tí mo fẹ́ máa fi tó ẹnu mi ṣòfò? Ẹ má jẹ́ ní yín lára ni mo ṣe rọra fi yín lẹ̀ tí mi ṣe pè yín sí.
Mo dẹ̀ lè ra ọ. Tí ó bá ń ṣọkọ̀ ayọ́kẹ́lẹ́ mi tó yọnu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń bẹ ní ẹmu náà gbogbo ọwọ́ mi sí.
Ìyá ẹ pẹ̀lẹ́, ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin nìkan lẹ ń lọkọ̀ ayọ́kẹ́lẹ́, àwa tó kù ṣáà lò, àbí? Ṣé o? Wọ́n sọ nǹkan mi. Ṣé yẹ kẹ́ tún dárúkọ mi? Ṣé yẹ kẹ́ tún sì dárúkọ tèmi náà sí? Tèmi fún yín lọ́pàá kan nínú aṣọ mi.
Aṣọ tí mo fi owó tèmi rà.
Rárá, torí kò dé ń wù mí lọ ni. Torí bẹ́ẹ̀ sọ ibi pé àwọn èèyàn ńláńlá máa wà bẹ́ẹ̀ yóò dẹ̀ mọ bí téèyàn lè ti ṣoríire.
Má bínú, èmi ti ní nǹkan tí mo fẹ́ fi aṣọ mi rán. Kódà ọ̀pá márùn-ún mi kò lè tó mi, mo tún ṣì máa fàṣọ kún ni. Àwa wí tẹ̀rí ẹ ní ẹ, àwọn èèyàn ńláńlá máa ń. Ta ló ń bá yín lòde tálákà tẹ́yìn máa ń lọ tẹ́lẹ̀? Àwọn èèyàn gidi, àwọn èèyàn pàtàkì náà ló wà níbẹ̀. Ọ̀ ẹni tí ò lọ ní tiẹ̀ bá.
Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ gan, o máa ń bà mí lójú jẹ́. Èwo ni gan? Èwo ni pé kí lágbájá fún ẹlọ́pàá kan, kémi náà fún ẹlọ́pàá kan? Á tiẹ̀ wá jẹ́ pé ẹni tó yẹ pé tó ọ̀ra mọ́ wọn jọ torí Ọlọ́run má bínú. Ibo ló fẹ́ wọ̀ sí? Tí n bá fún ọlọ́pàá kan, tó ń bá fún ọlọ́pàá kan, kí ló fẹ́ fi rán? Èwo ni wà àtijú báyìí? Èmi ò ṣáà nífẹ̀ẹ́ sírù nǹkan báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Àríkẹ́, tó bá jẹ́ pé owó wà lọ́wọ́ mi ni, màá ra aṣọ yẹn fún ẹ. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ yìí kò ní bá ẹ lára.
Débi wèrè.
Tẹ́ bá ní fún ẹ sọ pé ẹ ní fún ẹ dẹ̀ ń yọnu sí lára látàárọ̀.
Ó rẹ́gbà
Kó lò wá. Mo lówó ni kò ju nǹkan tí mo lè rà fún. Owó pọ̀ lọ́wọ́ mi sìn ní. Láì jẹ́ bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí ẹ yìí kò bá mi lára mu mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Má ṣe èmi gan-an ọdún kò ń lọ. Àmọ́ bóyá lọ́dọ̀ tó rí rẹ̀.
Ọ̀rẹ́ mi.
Ìyá wà ní ìwà.
Àmín, àmín. Àmín, ká sì fi ra wa ṣọ́lé. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ á lọ parí ọ̀rọ̀ wa nílé.
Ìwọ ṣe fẹ́ brush mọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ló máa ń mú ẹ gan. Bóyá eré alára gbígbẹ. Lẹ́nu oṣù lọ.
Tíkẹ́ẹ̀tì.
Lọ padà lọ ti gé.
Mo ti torí báyìí méjì ti sọ̀rọ̀ jù mí lọ. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Oníranù. Ó sún mi.
Ọkọ ẹ ló
Mú ẹ jàre. Mo máa ṣe rádaràda, ṣó lè tọ́jú mi?
Bọ́láwá.
Tọ́jú mi lówó lọ́wọ́ bó ṣe wà ní.
Bọ́láwá.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan?
Bọ́láwá, ṣó fẹ́ gbẹ̀mí lẹ́nu mi ni? Bọ́láwá, ṣé ìwọ wà ní kéèyàn nífẹ̀ẹ́ obìnrin ni?
Tèrèlé, ó ṣe jáwọ́ lápọ̀n tí ó yọ kó lọ gbómi lákàná. Èmi ló fẹ́ sọ fún ẹ pé èmi àti ẹ ò sínú sàwáwù kan náà.
Bọ́láwá, ó sì ń tẹnu mọ́ sàwáwù sàwáwù yìí. Jọ, kí ni sàwáwù ní ṣe pọ̀ lọ́rọ̀ ọ̀fẹ́? Mo nífẹ̀ẹ́ ni, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn.
Ìfẹ́. Ìfẹ́ ṣá. Jọ nítorí Ọlọ́run Dérelé. Kí ló ní tó yẹ fi tọ́jú mi? Owó ò ní. Iṣẹ́ Dérelé ò ní o. Ọkọ̀ Kò sí.
Bọ́láwá.
Kí ni wàá fi tọ́jú mi?
Gbogbo nǹkan tó ń sọ yóò jọ mọ́rọ̀ fẹ́ tèmi bẹ́ẹ̀ sọ o. Jọ, kí lè tọ́ mi láti tọ́jú ẹ̀? Ṣe báwọn òbí wa ló yẹ kó tọ́jú wa? Kí ló tẹ̀yin obìnrin máa ń rò pé gbogbo nǹkan tẹ̀yin obìnrin bá fẹ́, àwọn ọkùnrin gbọ́dọ̀ máa ṣe? Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe kókó. Jẹ́
Dérelé. Ọmọ àlọ́ lẹ́yìn. Ó yá, gbàbí.
Mo sì ń bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Kí ló fẹ́ sọ?
Ìyá má bínú, máa gbọ́, Ọlọ́run máa ṣe dáadáa láìpẹ́. Máa wáṣẹ́ mọ́.
Àní ọ̀nà rèé, èmi àti ẹ láì ní nǹkan kan bàbá yìí.
Bọ́láwá, nǹkan tó ń ṣe ò dáa o. Bọ́láwá.
Ta ni ẹ? Ta ni? Ẹ?
Bọ́lá wà.
Ìwà ìsàlẹ̀ wa.
Èmi nìkan.
Ẹ ṣílẹ̀kùn.
Ẹ káàbọ̀. Báwo ni?
Bọ́lá wa. Ó wà ju gbogbo ayé lọ. Ó wà pa jújújù.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ẹ kúṣẹ́.
Wàá pẹ̀lú ọjà yẹn. Wàá pẹ̀lú ọjà yẹn. Wàá pẹ̀lú ọjà yẹn sẹ̀, etí ẹ̀ dín ní. Díẹ̀ díẹ̀. Bá.
Bọ́láwá. Dúró.
Ọ̀rọ̀.
Ah, Ọlọ́run èèyàn ní ẹ èèyàn. Bọ́lá wa yóò tayọ sọ ọkọ lélẹ̀.
Òótọ́ ni dúró, ṣùgbọ́n má jẹ́ n parọ́ fún ẹ. Ìta gbẹ o. Ah, ìta gbẹ, ìgboro rẹ́rìn rárá. Mo ti sa gbogbo agbára mi, mo ti sá sókè sá sódò. Ìwọ̀nba nǹkan tí mo rí mú wá fún ẹ nìyẹn.
Ìta gbẹ àbófẹ́ fún mi.
Ah ah, dúró. Ó ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ó dà, ó dà náà. Ayé pé ìyá dúró jayé máa forí kò yòókù.
Ṣé ọkọ mi?
Ẹ ṣùgbọ́n wàá padà fi òkú kún wọn.
Ah ah, dúró. Ṣé mo sọ pé ìyá Jayé bá mi fi kún?
Tí Àjàyí bá bẹ́ẹ̀ fi kún, tí mo bá gbà lọ́wọ́ wọn, ó túmọ̀ sí pé Àjàyí nífẹ̀ẹ́ mi jù ẹ lọ.
Ah, má sọ bẹ́ẹ̀.
Ta ló nífẹ̀ẹ́ mi jù níwájú?
Ṣó mọ̀ọ́mọ̀ ni? Ṣó mọ̀ọ́mọ̀? Ah, má sọ bẹ́ẹ̀. Ó ṣe máa ní Àjàyí nífẹ̀ẹ́ jù mí lọ. Ìwọ gan mọ̀. Ọkọ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ máa mú mi ṣeré ni.
Ó dáa náà, ṣé wàá fi kún?
Bá mi.
Gbà gbà.
Ah, ah, ah.
Ṣé wàá fún mi padà?
Dúró.
Ṣé wàá fún mi padà?
Dúró. Màá gbìyànjú.
Àìlèjì ẹ̀yẹ ṣá. Lẹ́yìn ìbá ti kọ́ mi jọ. Ó yẹ ká lọ bá méjì ṣeré o. Wà ó lè tu ẹ bẹ́ẹ̀. Ó lè tu ẹ báyìí ló wà bẹ́ẹ̀ mọ́. Ní ká sáré wọlé. Èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ. Wá wá. Bí ọjà ti jẹ́ wèrè. Èyí tó ṣe yẹn náà ṣe. Ó máa jù mẹ́rin lọ. Yá wọlé.
Ṣé nǹkan tó bá fún mi?
Àwèrè.
Ga.
Èèpo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Ah, ó dáràn.
Òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o.
Èmi ò bá ní kó mọ́kàn kúrò lórí ọ̀rọ̀ rẹ̀ wá Bọ́lá wa. Torí ojoojúmọ́ làwa ń bà sódẹ̀ lóun ò lè fẹ́ ẹ.
Ó fẹ́ nu òdì sọ̀rọ̀. Ó dà pé òun mọ́rùfẹ́ tí mo ní sí Bọ́lá wa. Ṣé Bọ́lá wa ò jẹ́ kí n sùn? N kò rò pé bí àtẹ bá tún bá mi jà láàmú díẹ̀ sí i, torí ẹ̀yin lọ̀rẹ́, ẹ̀yin nìkan náà lè bá sọ̀rọ̀. Òun dẹ̀ sọ pé kò jẹ́ ń gbádùn báyìí lóbìnrin máa ń gbà fún. Ẹ túbọ̀ máa bá mi gbìyànjú ni o. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ súnmọ́, ẹ̀yin lọ̀rẹ́ ẹ̀. Ẹ̀yin nìkan náà lè bá mi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Kò ń ṣerú kò jẹ́ ń gbádùn yẹn. Bọ́lá wa ní o ò ní nǹkan tọkùnrin fi ń tọ́jú obìnrin. Òótọ́ dẹ̀ ni. Òun dẹ̀ lélẹ́yìí, ó ní bùkátà tó pọ̀. Ẹrù Bọ́lá wa wúwo, ò lè gbé.
Má gbé e, àmọ́ kì í ṣe pé dandan kó jẹ́ pé ọkùnrin ló máa tọ́jú obìnrin o.
Ọ̀rọ̀ gbọ́n ọ̀dán lẹ́nu yín. Ta ló fẹ́ tọ́jú obìnrin tí wàá ṣọkùnrin?
Ọlọ́run ló ń tọ́jú
Ohun ẹlẹgẹ́ ni wá, ohun ẹlẹgẹ́.
Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
O ti fẹ́ yàwó.
Ẹ wò, ẹ ṣàbẹ̀ mi bẹ́ẹ̀, ẹ bá mi bẹ̀ Bọ́lá wá. Ẹ jẹ́ kí Bọ́lá wá ṣe tèmi, mo nífẹ̀ẹ́ Bọ́lá wá. Ẹ dẹ̀ bá mi sọ fún Bọ́lá, Ọlọ́run gbọ́ mo nájọ́ iwájú tó dáa o.
Ẹ wo, ẹnu fò kí n dún yànmùyànmù. Èmi gan máa bá yín sọgbà sọ̀rọ̀ gan, ẹ ṣọwọ́ kúdúrú sí mi ni, ọwọ́ kúdúrú.
Ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ o.
Sọ ti yẹ kí sọ tèmi bọ̀.
Ẹ wo, èmi àti ẹ̀ ní ẹ máa ṣe.
Ẹ tiẹ̀ má jà sí i, ẹ má jà sí i. Ẹ wò, mo múra yín wá gidi ni o.
Àkìlà wa ń sọ.
Mo ti ríṣẹ́ bí ṣe wà yìí.
Owó wá dà? Òun dà?
Ẹ wọ́n náà máa fún mi lówó tó bá di parí oṣù, pé màá kọ́kọ́ ní láti ṣiṣẹ́ oṣù kan náà kí tó gbowó.
Ọ̀rẹ́, wọ́n ṣẹ̀ríṣẹ́ ni.
Ṣé ó mọ̀ wọ́n ni? Wọ́n máa wà lọ gba àwọn atọ́kọ̀ ṣe ń bẹ̀rẹ̀ tó máa ń tayò. Ibẹ̀ ni wọ́n ti máa ń lo gbogbo ọjọ́ ayé wọn.
Irọ́ o.
Àwọn tí rẹ̀ jíjà máa lọ.
Irọ́ o, a kàn máa ń ranjú ń bẹ̀ ni, kì í ṣe pé ojoojúmọ́ la máa ń wà ń bẹ̀.
Èmi ní ẹ wò, tó bá ti di parí oṣù, a máa rí wọn. Àgbà Bọ́lá bá sọ̀rọ̀, á dẹ̀ gbọ́.
Èmi rò pé bí a kì í dúró tí nǹkan jọ máa ṣeré kí Bọ́lá.
Ṣe Bọ́lá wa o, ẹni ṣó ń tà wá ń jáde, ẹ máa sọ́dọ̀ àwọn mẹ̀kó yẹn máa ṣeré bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, Já máa lọ, wàá bá mi lójú.
Ṣáà má máa jìnnà sí mi tí mò ń sọ nìyẹn. Má máa jìnnà sí mi.
Tí wọn kó máa nílò owó tó dẹ̀ mo sì lọ sókè òkun láti bá lọ ṣiṣẹ́ kí n lè mówó wálé.
Ẹyin tó bá lọ sókè òkun náà, ìyẹn náà ni kò má pè mí. Mo ṣáà lẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ mi lọ́wọ́, wá pè mí.
Ìgbà mi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ò ní lọ.
Ah, ó dáa.
Mo sáà mọ ọ̀rọ̀ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìgbà mi kò ní lọ, wọ́n máa pèpè kò ní lọ. Má bínú, má bínú.
Mi ti ẹ̀bínú ilé tí mo rí, ọkàn mi ti balẹ̀ báyìí.
Mo sáà mọ̀ nífẹ̀ẹ́ gan.
Ah, Bímpé, ó ti dé ni. Báwo ni?
Ẹ ní sùúrù ni, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ń bí sórí mẹ́ja ni?
Báwo ni?
Ta làbúrò yín? Ẹ má bínú, ẹ ní sùúrù o. Kí ló dé tó fi jẹ́ pé nǹkan tí yóò tẹ́ yín lọ́rùn? Kí ló dé pẹ̀lú bàtà mi? Ṣé mo gbé sí yín lórí ni?
Má bínú pé má bínú, ojú
Ojú olórí burúkú wo ló ń kan yín? Ojú wèrè wo ló ń kan yín? Tójú ọkàn yín débi nǹkan yín tó fi jẹ́ pé ìdí nǹkan mi lójú nǹkan yín lọ. Ṣó ṣépè fún yín ni? Ṣé a ní kí ẹ má sọ nǹkan kan o. Ẹ wò, èmi kọ́ mo ní kí àwọn tó ń gbé yín kọ́ má ní owó lọ́wọ́, kọ́ má lè rówó ra bàtà tó ń wù yín tó fi jẹ́ pé ti tèmi lẹ ló ń wọ̀. Èmi kọ́ mo ní kí ẹ má rówó ra bàtà gidi tó jẹ́ pé àwọn bàtà olórí ibú, bàtà tó jẹ́ pé téèyàn bá wọ̀ láàárọ̀ ó máa já lálẹ́, bàtà téèyàn kì í wọ̀ ìwọ̀nú òjò, bàtà téèyàn kì í wọ̀ ọ̀gàn ọ̀kadà tó yẹ pé ṣe ni wọ́n máa ń já ṣeréṣeré ni. Èmi kọ́ mo ní kó jẹ́ ìyẹn lẹ lè ríra láyé yín. Ó yẹ wá bọ́ báyìí báyìí, ẹ má bọ́ mi bọ́ báyìí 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 bọ́ bàtà mi. Ẹ bá gbọ́ táwọn ọkùnrin tó ń gbé yín kiri tí wọn ò bá lè ra bàtà gidi fún yín, ẹ lè parọ́ṣẹ́. Tẹ́ bá parọ́ṣẹ́, tí ẹ bá tún wọ́n rà, ẹ tún ta ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kí ẹ fowó ẹ̀ ra bàtà. Tí ẹ bá wá lówó ẹ̀ fi ra bàtà, ẹ lọ kọ́ ṣùmẹ̀kà. Tí ṣùmẹ̀kà ò bá tún ṣe, ẹ tún kí àwọn àṣẹ ṣe, ẹ wá nǹkan ṣe, kí ẹ fa àwọn wèrè tẹjọ́ ń kóra yín kiri, kí ẹ fi wọ́n sílẹ̀, kí ẹ rìn yín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ bá ń kó bàtà mi jàre.
Ọ̀rọ̀ ti pọ̀ jù náà.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ẹ bá ń kó bàtà.
Ṣé torí pé owó bàtà ẹ̀ lásán láti ló fa gbogbo ọ̀rọ̀ báyìí?
Ẹwà ẹ̀ríkò wà mẹ́ni ó fẹ́ lè sunkún fún mi. Bí pé fi mí ṣe ẹlẹ́yà àti ìlú wa fi mọ́ láàrin àwa nìkan bó ṣe máa ń ṣe ni kò ní dùn mí lójú àlejò mi ọkùnrin. Ó ní kí n bọ́ bàtà òun lẹ́sẹ̀ mi, kí n bó oko tó wá fi kó fún ọwọ́ lówó ọ̀fẹ́ mú. Kò sí nǹkan tí mi gbé ọ̀sán sí mi tán. Kò sí nǹkan tí ò fi mi wé tán rẹwà. Lórí kíni? Ṣé kí mo wá wá wọ̀sùn lọ́dọ̀ yín? Àbí ṣé tí bá kí mi wá wọ̀sùn ṣé lè bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣé mi àti ẹ wà ní ẹgbẹ́ ni? Ẹwà kò sẹ́ni tọ́lọ́run gbàgbé. Ẹwà kò sẹ́ni tọ́lọ́run ò ní ṣe dáadáa fún, kí ló dé? Àbùkù yìí pọ̀ fún mi.
Ó ti tó.
Àwọn ṣe o.
Kan àwọn kan ló ń fẹ́ kó àsundà.
Lórí èmi ló wà burú ni. Yóò ló ń gbàgbé èmi náà ni. Àwọn ṣe o.
Tó Ọlọ́run nígbàgbé ẹnì kankan wa, ní tó dáa lọ́lọ́run máa ṣe fún wa.
Ẹwà mi.
Ó ti tó.
Tó bá wà lókè ọgbọ́n mi o. Tó bá wà lókè ọgbọ́n mi o. Má tẹ̀lé tí kò dé ọdún sún mi báyọ̀.
Àríkẹ́, ó ti tó. Bímpé, kí ló dé tó kórìíra Àríkẹ́ bẹ́ẹ̀ yẹn? Ó kórìíra ẹ̀ tó jẹ́ pé ò fẹ́ rí ní ẹ̀ látọ̀. Kò sí nǹkan tó ṣe tó dá lójú ẹ̀ rí. Kí ló lè tó yẹn?
Ẹ wo ọ̀rẹ́ yín yẹn, èmi ò kàn tiẹ̀ fẹ́ràn ẹ̀ rárá. Pínpín mi ò fẹ́ràn ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, gàràgàrà ẹ̀ ti pọ̀ jù. Kí ló dé? Ṣóun nìkan ni? Ọlọ́run ló máa tiẹ̀ ní káwa náà dùn wò díẹ̀. Kò bá ní ká fàyè lẹ̀ ká gbọ̀run lọ fún òun nìkan. Bẹ́ẹ̀ náà ni níjọ́sí tá à ń sọ̀rọ̀ pé èèyàn kan rẹwà o, èèyàn kan dá o, gbogbo wa náà la dá, kò sẹ́ni tí ò dánú wa. Wọ́n á dìde, àwọn làwọn dáa jù, kò sẹ́ni tó dáa táwọn, àwọn níwájú, àwọn lẹ́yìn, àwọn nígbà, àwọn láwọn. Ó ṣe é ibi iwájú àtẹ̀yìn lásán ló kó jọ, àwa làwa lówó lọ́wọ́, owó táwa dé nìyẹn. Olówó ṣe ohun gbogbo tán ni, ìyá ló máa jẹ ọmọ tálákà pa. Bẹ́ẹ̀ ni.
Bímpé.
Kọ́ lọ máa jẹ gbogbo ẹwà tán ni, kọ́ máa fi ṣàkọ, kọ́ máa jẹ lọ owó tàwa náà. Wọ́n gbà wọ́n tí ì rí nǹkan kan o. Ọ̀rẹ́ yín kò tí ì rí nǹkan kan. Tó bá yá, á padà kó gbogbo àkísà tó kó wọnú ilé, á kó bọ́ta á lọ níbi tí máa fàyè sùn.
Kò lẹ́mìí ìdáríjì rẹ̀.
Mi ò ní o, mi ò ní.
Láti jọ ọjọ́ yẹn ò lè fi sínú.
Kí lẹ tí ì gbọ́?
Àwọn nǹkan pínpín kọ̀ọ̀kan ṣì wà tí mi ò sọ tó dẹ̀ wà nù mí tí mi ò dẹ̀ lè gbàgbé láé.
Mádàmọ̀, inú ẹ jìn o.
Ẹ wò ó ju ọ̀run lọ.
O lẹ́mìí dáríjì rárá.
Ṣé bí eré ni gbogbo wa jọ ń ṣe? Eré là ń ṣe ń jọ yẹn.
Bí pé àtẹ̀gbọ́n ẹ̀wọ̀n ká kéré o. Kódà wọ́n ní láti jọ ẹ̀. Ìtorí ẹ̀ làwọn ṣe kí n máa ń múra jáde. Tí gbogbo wa bá ti jọ jáde, wọ́n làwọn ọkùnrin máa ń rí. Gbogbo tó bá ti jọ ṣe, ìwọ ló máa ń yọ jù láàrin gbogbo wa.
Bíi ti báwo? Èmi kàn sọ tèmi ni.
Ṣé mi ò wá lè dàpara mọ́ ni? Ṣé bẹ̀rẹ̀ ní gbogbo wa? Ó ṣe wá jàpara tèmi ló ń bọ́ sákọ̀ lára wa. Ṣé torí pé mi ní kókó? Ọ̀rọ̀ náà òde ṣàánú mi kì í yé wa wọ̀sùn bí ẹdìyẹ òde jọ.
Àríkẹ́, Àríkẹ́, ah, kí ló tún dé báyìí? Ah, ti fi gbogbo yẹn lè má ronú lọ títí.
Báwo ṣeré ni?
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ. Báwọn ṣe mọ̀ wá tí wọ́n wù nìyẹn. Ṣó mọ̀ kan? Wo aṣọ táwọn fi ṣènáwó, mo ti bẹ́ẹ̀ ra tiẹ̀ o. Mo ti gbé fẹ́ni tó máa bẹ́ẹ̀ ran gan, mo ti sanwó.
Òde tẹ fẹ́ lọ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò ní mo máa bá yín lọ?
Àjọ ń lọ ni o, ò ní gbẹ̀yìn, àjọ ń lọ ni. Ṣe ọ̀rẹ́ mi Ọlọ́run á jẹ́ kí èmi náà lè sọ fún un.
Sunkún mọ́, má sunkún mọ́. Ó ṣàmùkọ́ mo nífẹ̀ẹ́ ẹ, Ọlọ́run ò ní yọ ẹ́ lẹ́gbẹ̀ẹ́.
Gbogbo yín kòkó tó náà ni, kó tó ni.
Òṣogùn ṣán láàrin ajé ní mú ní pẹ̀kọ́rọ̀ jẹ́ ìtọ́jú abẹ́ǹkù fún ẹ. Ní tí mo fẹ́ gangan, àjọ ajé. Ṣé gbogbo àwọn ọṣẹ àwúre tó ń fún mi tẹ́lẹ̀ mi ní òṣìṣẹ́, àmọ́ ó ti sú mi. Mo fẹ́ tún gbé lọ sí ìpele tó kàn.
Ìpele tó ga.
Òun ni ọ̀rọ̀ yẹn gangan nìyẹn.
Èmi náà ti ń sọ fún ẹ tẹ́lẹ̀, á jẹ́ pé a máa ṣètò àwòrán ajé tó tún lágbára fún ẹ.
Mi ì fàwúre mọ́, jẹ́ kí n jẹ́wọ́ fún ẹ. Àjọ ajé tó lé oògùn owó ni mo fẹ́ ṣe. Oògùn owó, oògùn owó gidi mo fẹ́ ṣe.
Kò sẹ́ni kankan lè mi nìkan mo wà níbí.
Oògùn owó gidi mo fẹ́ ṣe. Má jẹ́ kí n fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ fún ẹ mọ́. Oògùn owó gidi ni kò gbélé mi lọ́wọ́.
Tí n bá gbẹ lágbọ̀ọ́yé, o fẹ́ ṣe ájò ajé gbígbóná.
Tó gbóná gidi, kó gbóná mọ́ gbogbo èèyàn tí mo mọ̀.
Tó máa máa kó owó ńlá. Ó kàn jẹ́ oògùn owó tí wọ́n ń sọ yìí kò ń ṣe nǹkan tó rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ pé àkàrà wò ń pa ló ṣe kápá ẹ̀kọ́ gírí ni ká mú yangan ká fi ṣá yangan ló lè dá yangan lára. Oògùn owó ń ṣe ọ̀rọ̀ àtàrí àjànàkú ni, kò ń ṣe ẹrù ọmọdé.
Máa ro ilé má ṣe yọnu.
Kí má kò burú tó bá jẹ́ pé ọkàn ẹ ti le tó sọ pé o fẹ́ ṣe ájò ajé tó máa ń lẹ́yìn o.
Mo fẹ̀yìn lẹ̀ fọlọ́run, gbogbo àlà ń pariwo ìjọba ọ̀run ìjọba ọ̀run, ta ló débẹ̀ rí?
Kò sí.
Kò sí, kò sẹ́ni tó dọ̀run tó padà wá sọ fún wa bó ṣe rí. Ẹ jẹ́ ká ṣàyé nu, tá a bá dàn wá lọ máa ṣọ̀run.
Kò burú. Tó bá jẹ́ bó ṣe fẹ́ nìyẹn. Ó kàn jẹ́ pé àwọn nǹkan tó bá ti ń le tó ti ń dérú èyí tí wọ́n sọ yìí, èmi ò mọ̀ nípa wọn.
Ṣebí ká pẹran ni.
Ẹran oògùn owó ló fẹnu pè bẹ́ẹ̀ yẹn. Tó bá ti ń dirú èyí tí wọ́n sọ yìí, kò ní mọ lẹ́ran mọ́, ó ti ń bọ́ sí àkàsọ̀ míì nìyẹn. Ṣùgbọ́n mo mọ ẹni tí mo lè fi irú ọ̀rọ̀ yìí lọ̀ tó jẹ́ pé nǹkan táwọn ń ṣe gangan nìyẹn. Iṣẹ́ àjọ ajé tààrà, wọ́n á ó máa ṣà ó máa rọ̀, wọ́n á sọ fún ẹ lóríṣiríṣi báyìí, wọ́n ló máa sọ pé irú eléyìí gangan ni mo fẹ́.
Já máa lọ síbẹ̀.
Kò burú.
Bàbá,
Òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ.
Kódà ó ti ń ká mi láyà bàbá, ìjọ ìṣàánú mi. Ẹ bá mi tún rò mí tó tiẹ̀ ìṣẹ́pẹ́ díẹ̀.
Àjogúnbá ni láti inú ìwé àwọn ìran baba ńlá mi. Mo ní ìtọ́pọ̀ ọ̀bọ òkú olè tí wọ́n lù pa sí gbàgede, tí wọ́n pa sáàrin ìlú, ẹran rẹ̀ là á lò tí wọ́n fi pọ̀sẹ̀ fún ọ.
Báwo mo ṣe fẹ́ rí yẹn?
Fi hàn lẹ̀ fún mi. Ó lè kó tó kú sáàrin ìgboro, ó ti yí ọ wá bá ti bù ú tí wọ́n bá ti fi ṣọṣẹ fún ọ, kó o tó wẹ̀ sẹ́wọ̀n, kó o tó wẹ̀, ó wàá ṣe àpèjẹ, ó ṣàpèjẹ, Ẹni tó bá ti béèrè tinú ẹran lọ́wọ́ rẹ̀ lójú àpèjẹun, òun nìránṣẹ́ ajé rẹ̀. Bẹ́ẹ̀ ni, òun nìránṣẹ́ ajé rẹ̀. Bí èèyàn bá ti wá gún régé, wọn ò ní jẹ́ kó kúrò lọ́dọ̀ rẹ̀ títàdógún rẹ̀ bá ti kọ̀la. Ó ti yọ, òun yóò sùn mọ́jú lọ́dọ̀ rẹ̀ nítàdógún kọ̀la. Òun ni ó lọ rè gbowó wá fún ọ lọ́wọ́ olè tá a lẹ́ran rẹ̀. Ó ti yọ báwọn, wò lè lọ, wò lè lọ. Torí tí wọ́n bá lọ, iṣẹ́ méjì lọ́fẹ̀ẹ́ jẹun. Òun ó lọ, òun ó mọ̀ gbowó bẹ̀ wá fún ọ.
Ìyẹn dà kóun lọ máa gbowó wá Ó ti yé mi.
Ó ti yé ọ. Ọgbọ́n báwọn.
Ó ti gbogbo ẹ̀ ti yé mi dáadáa.
Ó ti yé ọ báwọn.
Ìyẹn dà.
Sórí abala yìí tí mo fún ọ, abala ìdánilẹ́kọ̀ọ́ ayé ni nínú ìwé àwọn baba ńlá mi bẹ́ẹ̀ mo ti yọ.
Ẹ ṣeun bàbá. Èló wà ní máa san báyìí bàbá?
Òun ọ̀nà lówó tọ́pọ̀ o. Yóò ná ọ ní igba.
Òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o. Òpin asúré tètè kọjá orí.
Máa wà. Ìyẹn ń ṣe wàhálà. Máa wà. Máa gbìyànjú ẹ̀ máa wà.
Tó o bá ti rí, èmi ṣetán láti ṣiṣẹ́.
Jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé.
Ẹ ṣeun. Ojú ò ní tì yín.
Mo mọ̀ pé kórí tó là ojú máa rí, ṣùgbọ́n kó mi ohun tójú rí má jẹ́ kó tì ọ́ o.
Kí ló wá dé tó ń gbàǹgbàkúgbà báyìí?
Ìyá wa, ọkọ̀ yàtọ̀ sọ́kọ̀, bọ́kọ̀ bá ṣe ń dún ní ó sì polówó ara rẹ̀. Ṣé mọ́ pàrọ̀ fún yín? Iye tí mo ní wọ́n ṣe náà wọ́n sọ̀kọ̀ yìí o.
Ṣé bó ní wàá bá mi wá nǹkan ṣe sí bóyá ó lè fowó kún mi?
Tẹ́yìn gan alára bá mẹni tí ọ̀rọ̀ ọkọ̀ yìí ni ẹ ní sọ bẹ́ẹ̀ tí ń sọ yìí. Ọkọ̀ yìí bẹ́ẹ̀ bá ti tà ẹ lè rí mọ́ o. Kése pé bóyá wọ́n wà kọjá ládùúgbò yìí, wọ́n sa ọkọ̀ yìí ni.
Wọ́n á ṣàkíni. Ọkọ̀ tèmi.
Wọ́n sàpa ni. Ẹyin tí gbé ṣe lọkọ̀ yìí, ṣe èyí ó tún wá rarú ọkọ̀ yìí, yóò tún wá gbé sọ́nà tí ò dá yìí. Yóò já wọn ni. Lọ́kọ̀ tí mò ń wò yìí. Tí máa fẹ́ bá yín tà tẹ́ gbà yìí tẹ́ fẹ́ gbà wọ́n sàpa ni. Olórí ó gborí alápọ̀ ọgbàpọ̀ ẹlẹ́sẹ̀ ọgbẹ̀sẹ̀ lọ́rọ̀ kọ.
Òdẹjọ́ apá. Bá mi bá wọn sọ̀rọ̀ bí wọ́n lè bá mi fi bíi 50,000.
Ẹ lè rẹ́gbẹ̀rún mẹ́ta. Lọ́kọ̀ tó jẹ́ pé báyẹ̀ páyè gbà mí dáadáa ni. Èékánná yìí mọ etí iye ọ̀dà tẹ́ ẹ fi ti kùn báyìí. Wọ́n ti kùn tó ẹ̀mẹ́jọ bó ṣe wà yìí. Ẹ gbọ́ bíbí ṣe dún, ẹ gbọ́ bíbẹ̀ ń ṣe dún. Eléèdún pò pò, eléèdún páhùn páhùn. Ọkọ̀ ti sọ iye tí wọ́n rà fa. Ẹ̀yìn sá lè tọkọ̀ ò lè fún ọ. Bẹ́yìn bá ti kọ́kọ́ gba iye tí wọ́n fẹ́ san, ẹ wà kówé ọkọ̀ ọ̀lẹ̀. Ìgbà wọn làwọn ọmọ mi sá mi sá ó tó wọlé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá tiẹ̀ ta.
Bó ṣe ń tẹnu mọ́ ṣíṣá ìgò ó ti pọ̀ jù.
Tẹ́yìn gangan alára bá fojú kan àwọn ọmọ mi lówó dé. Àti tó nǹkan ṣe ní mọ̀mọ́ tí wọ́n bá ba ọkọ̀ jẹ́ láàrin 30 ìṣẹ́jú nìsín wọ́n ti pín. Ẹ rò bóyá sapá ń bá wọn jà ni. Tá máa yọ àkétì ọkọ̀ yìí fúnra yín lẹ́ẹ̀ mọ̀ sá lọ pé ẹ má sá mọ́kọ̀, ẹ má sá mọ́kọ̀, ẹ má sá mọ́kọ̀.
Ọ̀sẹ̀ nu oògùn abẹnú gbọ̀ngàn ọ̀sán pé ò jẹ́ oògùn tí ò jẹ́ ewé rẹ̀ lójú kan, oògùn ti dánwò rẹ̀. Ọgbọ́n ọ̀wẹ̀ sẹ́wọ̀n ọ̀wẹ̀. Tó o bá ti wẹ̀ tán, ó wà lọ jókòó sẹ́nu ọ̀nà ilé rẹ̀. Ọgbọ́n tó o bá ti wẹ̀ jókòó sẹ́nu ọ̀nà ilé rẹ̀, ó lè tá a lo ẹran ara rẹ̀ tá a fi parí ọṣẹ yìí yóò wá bá ọ, yóò wá béèrè ọṣẹ yìí lọ́wọ́ rẹ̀ bóun fẹ́ fi wojú egbò ìran òun ọ̀rẹ́ wàá jọ ní dúnàdúrà. Iye tó o bá dà fún ní ọ̀rà o, má dáwó kékeré o. Owó tí yóò tó ọ náà nígbèésí ayé rẹ̀, owó tí yóò tó ọ náà nígbèésí ayé rẹ̀ ní kó o dà fún o. Ọgbọ́ ẹgbẹ̀rún gbẹ́gbẹ̀rún pọ́n ọ̀tó o. Ọgbọ́ ẹgbẹ̀rún tàkìtì ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, owó tí yóò tó ọ náà. Ọgbọ́ báwọn bá bá ti ṣe ìyọ̀n fún tán, bá sì ti mú wá báwọn ọ̀tàn.
Ẹ bàbá, mo ní ìbéèrè kan.
Sáwò.
Ìgbà tẹ́ ní kí n lọ jókòó síta tí n bá wẹ ọṣẹ yìí tán, tí máa wá jókòó síbẹ̀ ní àsìkò tó yẹ kó lè yẹn wà, tí àwọn aráalé wa bá jí tán bọ́ tán.
Níbo ni wọ́n ti fẹ́ rí i? Àsùnfọ́nfọ́n ti fọ́n, àsùnparadà ń ti kí ajá. Wọ́n sùn lọ. Ikú lórí ìyá bàrú, wọ́n ti lọ ń tiẹ̀.
Kò sẹ́ni tí ó sojú ẹ̀.
Ìtàdógún.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá.
Òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o. Òpin asúré tètè kọjá orí. Àwé wa kọ́gbọ́n, jẹ́ ń bù ọ́ lóye kan.
Gbọ́ṣẹ́ fún mi.
Ríran jọ̀pá rẹ̀ lọ rèé o.
Kí n gbé fún ẹ?
Ee, gbọ́ṣẹ́ fún mi kí n máa lọ.
Owó wa ńkọ́?
Ṣé bí mo ṣáà ti ṣàdéhùn fún ẹ? Wàá gbowó ẹ̀.
Jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé.
Àdéhùn gbọ́dọ̀ yẹ o.
Mo mọ̀ pé kórí tó là ojú máa rí. Ṣùgbọ́n kó mi ohun tójú rí má jẹ́ kó tì ọ́ o. Àyànmọ́ ògbóògùn má jẹ́ kan tán ọ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ràn fún ẹran. Èmi ọmọ tí wọ́n fi ń jáde nígbà wọn wọ́n fi ń jáde náà.
Bá ń bí ọ̀pẹ̀lẹ̀, àgùntàn bọ̀ lọ́jọ́ náà á fi bọ̀ pẹ̀lẹ́ lẹ́rọ̀. Orógbó àtòbí tó gbó náà fi ń pẹ́ kó so. Ṣùgbọ́n àyànmọ́ ń kọ́, àyànmọ́ sọ tiẹ̀ kó gbogbo.
Sàárà ó gbogbo ọ̀run. Ayọ̀ wọn fi ó jẹ́ ẹ̀dọ̀ mọ́ pé mẹ́rin wọn jẹ́ gẹ̀gẹ̀ sọ. Gbogbo wọn ti ní gbogbo ta bá fi ń sílẹ̀ àwọn oṣù kan. Ẹ yá wa, ẹ dákun, ẹ dákun, ẹ má bínú, sẹ́nu ẹran bẹ. Kò ní bàjẹ́ fún yín láéláé. Ṣé ẹran rẹ̀ tó jókòó yìí? Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ̀rí pé ẹran ń bẹ lára rẹ̀. Ilé ìwòsàn wọn ti kọ́ fún pé kọ́mọ̀ jẹ ara ẹran mọ́ torí pé ẹran ń bẹ lára tiẹ̀ gangan. Tó bá jẹ́ pé ojú kòkòrò wà àwùjọ tó fẹ́ gbẹnu sẹ́ran, wọn ni kò jẹ́nu ẹran.
Inú ẹran.
Ilé ẹ̀rọ wà, ó wà nílé. Màá lọ gbé wá. Ẹ̀yin lẹ́fẹ́ náà. Àmọ́ bá yín.
Ọkọ̀ kò ní bàjẹ́ fún wọn.
Ẹ ìwọ ojú àti kò sí tí ẹ lé ní kó ta fún mi.
Ọwọ́ tí bá ń dùn ẹ kọ́wọ́ wọn níbọ̀ sọ̀rọ̀. Dẹ́nrelé dẹ́nrelé, àṣírí tiẹ̀ ti tú. Ẹni ọlọ́lé rẹ̀ lọ́lẹ̀ bá nǹkan jẹ́. Ó ti wá wábì lónìí, ó lóun fẹ́ rí ọ. Tó bá fi lè gbàjẹ́ lẹ́nu mi, dẹ́nrelé ń bójú rẹ̀ jẹ́.
Èmi jẹ gbèsè lè ta ni, èmi ò ń jẹ gbèsè o.
Ó ṣe kí ló wí? Wo ó ń bára mi tọ́ lọ lè jẹ gbèsè ńlẹ̀ rẹ̀ tọ́ fọ́gò, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o.
Èmi níbo ni mo ti fọ́? Èmi kọ́ mo fọ́gò.
Dédé tí máa bọ̀ sọ tó bá fọ́ sáyà tí máa sọ ní etí.
Ẹ gbà mí.
Sọ ní etí.
Ṣé ti tẹgbẹ́ ni àbí ti tèwo?
Àwọn ta ni? Má lọ wá o. Má lọ tọ́ bá wá. Tọ́ bá wá. O mo oníbàárà mi tá a jọ lè jẹ àpèjẹ lọ́dọ̀ rẹ̀. Oníbàárà mi oníkíní. Ìgò tó fọ́ mẹ́sàn-án ní sanwó rẹ̀.
Apamọ́ parọ́ nǹkan tí mi ṣe mọ́ mi. Èmi kọ́ mo fọ́gò. Ilẹ̀ ńlẹ̀ mo gbégò sí. Ara ilé wọn ló fẹsẹ̀ gbágò.
Ọ̀dà bóòlù ti wá fẹ́ ṣàlàyé fáwọn èèyàn tí wọ́n fi gbà ọ́ gbọ́ pé lóòótọ́ ìwọ kọ́ ló fọ́gò. Nígbà tí mo ti yọ. Sí ọmọ tí yóò
Ẹ dákun, ṣé mi mọtí? Ṣé mi máa mọtí? Akọ́dẹ̀ ń parọ́ mọ́ mi lójú mi. Ó dẹ̀ ní mo mọtí. Ṣé mo máa mọtí lójú ẹ?
Nígbà tó sẹ́nu rẹ̀ ìsọmọ pẹ́lẹ́ ìrìn yóò bàtì ẹ jẹ́. Nígbà tó bá mọtí yóò tó lé ní o, ọ̀la ló wọ́n mọ̀ ṣàlàyé ntọ́ dánwò fún. Nísìnyí ó ti bá gbogbo nǹkan jẹ́, àná ọmọ bá nǹkan jẹ́ gan.
Ẹ ṣé lẹ́yìn dòdò máa ń pààyàn ní àbí sọ̀kúsọ òun lápá sọ yìí. Àná wàhálà ni wọn ló fẹsẹ̀ gbágbó.
Ẹ wo délé délé tẹ̀lé tẹ̀lé kọ́ lọ yanjú ẹ̀.
Torí ìgò náà lọ́wọ́ náà ṣe wá ń ralẹ̀. Torí ìgò náà ṣe wá ń ralẹ̀ bíbà. Ẹ lò ní ìgò tán torí ẹ̀ tọ́.
Tó rí ọ̀rọ̀ tútù tó bẹ̀rẹ̀ sí ní sọ yìí, wọ́n ní ìwọ ní kọ́ lọ lè bọ́n sọ.
Ẹ̀ ń gbà yẹn wá ń kọ́.
Tó ń bára mi ẹ̀ bàbá ń rajà mọ́. Tí ẹ bá gbọ́kọ̀ wà ní òbí mọ́, dẹ́rẹ́ lẹ́ ń bojú rẹ̀ jẹ́.
Já lọ.
Ẹni sọ́jà sọ
Já lọ. Já lọ. Já lọ. Já lọ. Lọ́sì ló já lọ jọ. Ní sóko gbà tó wà.
Ẹlẹ́dàá mi Orí ọlọ́lá máa pè ọ̀rọ̀ ní iṣẹ́.
Sí kankan. Dẹ̀ máa sọ̀rọ̀ òsì. Àwọn tó jọ lóò kó lè sọ̀rọ̀.
Àwọn ta ló ń bá àwọn ta ló sọ̀sọ̀.
Ọ̀rọ̀ rà ní olórí
Tí n bá pàdánù oníbàárà mi. Tí n bá pàdánù oníbàárà mi.
Yàwá èmi kọ́ mo fọ́gò.
Ojú rẹ̀
Nígbà tí mo jẹun lọ́wọ́ mo gbégò sílẹ̀ pẹ̀lú ẹlẹ́rìn dòdò. Ara lẹ́yìn ló fẹsẹ̀ gbá. Kódà ìgbà tí mò ń jẹ ìrẹsì lọ́wọ́ gbogbo ọ̀fun ló ń fún mi. Mi ì lè bẹ̀rẹ̀ ẹlẹ́rìn dòdò mi. Olórí burúkú àwọn wá ní mo fọ́gò. Mo dẹ̀ sọ fún lọ́jọ́ yẹn pé mi kọ́ mo fọ́gò yẹn o.
Bàbá wa Aláròyé, mo fẹ́ràn bó ṣe ń sọ̀rọ̀ tó ṣe ń sọ ọ́ báyìí. Ìwọ kọ́ mo sọ. Ìgbò tí mu tí yó. Tó mu tí yó tó fọ́gò. Èèyàn mélòó ni ó bá sọ̀rọ̀ fún?
Ìyàwó ẹgbẹ́ mo mutí. Ẹgbẹ́ mo mutí lẹ́yìn.
Ìwọ pàdánù oníbàárà mi ni kí ni wọ́n sọ?
Èmi ò mọtí, mi ì mọtí. Ẹlẹ́rìn dòdò pupa ló fún mi.
Ṣe sùúrù. Ọ̀rọ̀ gbowó náà sọ, ṣé mo ní kó lọ pè wọ́n torí ìgò ni? Èmi fẹ́ rí wọn ni mo ṣe ní kó bá mi pè wọ́n.
Kí wọ́n ló ń sọ̀rọ̀ olórí burúkú ni ẹ. Kì í ṣe pé mi ìfẹ́ fèsì, àmọ́ ọ̀rọ̀ yìí bá mi lójijì ni.
Ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ tí ò bá gbọ́ àkìsà.
Ó ní mo ṣe ń sọ fún ẹ pé kò jẹ́ kó gbóǹkùn mi.
Ṣé mo ti sọ fún mi pé ò níyàwó? Èmi náà dẹ̀ tí ì lọ́kọ. Kí ló ń bá ẹ lẹ́rù báyìí?
Gbogbo ẹ̀ náà ló gbèrò. Ọba ariwo lẹ̀ ń lé kiri títì lábẹ́. Èmi má rò pé ọmọbìnrin yẹn nílò ìrànlọ́wọ́ mi mà ni. Ẹ bá gbọ́ nǹkan tó ń bá mi sọ.
Ó lálàáfíà àṣà. Ṣé nǹkan máa rìn lórí ẹ̀? Èwo ni rádàrá tá a bá ń ṣàpọ́nlé yẹn kó náà ṣàpọ́nlé wa o. Gbogbo ìgbà tó máa ń wá bí a máa ń ṣàpọ́nlé ẹ̀.
Òun bẹ́ẹ̀ farabalẹ̀ gbọ́ mi.
Jẹ́ kó gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ọ̀rọ̀ ìfẹ́ mà ló bá mi sọ.
Ìfẹ́ ìwò.
Dẹnu ìfẹ́ kọ mí ni.
Ọ̀daràn. Ọ̀daràn ọ̀daràn.
Lóòótọ́ ṣèbí gbogbo ilẹ̀ mọ̀ pé gbogbo ara máa ń wò ó bíi pé a nífẹ̀ẹ́.
Kí wàá lè wọ́n sọ fún un?
Èmi fi ṣakọ ní o. Ẹ mo sọ pé màá sì máa rò.
Rárá, ó fẹ́ máa ro kí ni? Ìwà aláìlẹ́kọ̀ọ́ ni nírú nǹkan tí ó wá ẹ ó wá sọ pé ó fẹ́ máa rò.
Èmi kọ́ pé kèmí kọ́ sọ bẹ́ẹ̀ fún kó má dàbí pé olúwa ẹ̀ gbọ́ pọ̀. Ẹ mọ̀ pé obìnrin náà tíyàn bá lọ kọlù fẹ́ sóbìnrin, obìnrin náà máa sọ pé fún mi gbà díẹ̀, fún mi gbà díẹ̀. Àmọ́ èmi náà ṣe rò pé bí akéèmí náà fi ṣàkọ díẹ̀.
Ó lẹ́kọ̀ọ́ o, ó lórí tó ń rò ó, ó nílàkà jọ má bínú. Ní ìgbà tí ó ń bá ẹ sọ̀rọ̀ ẹ tẹjọ dúró, kò sọ wípé òun rí ọmọkùnrin kan tó ga tó sígbọnlẹ̀ tí ó ṣe dáadáa tó yẹ pé ìdúró ọmọkùnrin gangan wà lára ẹ̀.
Kò tí ẹ mọ̀ pé lómi wà bí yàtọ̀ sí mi, èmi nìkan ló.
Ẹ sórí Dénilé, ó dáa bó ṣe wí yẹn, sórí gbogbo nǹkan ló gbèrò bóyá pẹnu ìfẹ́ sí ẹ̀yẹn wọ́n ṣe bẹ́ẹ̀ náà ló wà á kàn sọ
Má tẹ̀ délé lóhùn.
Ó nílàkàyè á wọlé Látijọ́ tèmi àti ẹ ti máa ń jókòó, mo rò pé tó lọ́pọlọ ní ẹni torí pé ó ti ní ọgbọ̀n fún ó ní nǹkan kan tó yẹ dàgbà táwọn èèyàn bá léra wọn kiri lórí pápá.
Ẹ má jà.
Ìmájà o, kí ló rí nínú òru wọ̀nyí? Níbi tí wà wà ìwà, níbi tó ọmọ wà do panla gbígbẹ yan.
Tí ẹ filẹ̀ oníbi tírú ẹ wà, ṣé ó dá tó mi lọ́mọkùnrin ni?
Ṣó o dáa jù mí lọ ni?
Ibi tọkùnrin tán sí.
Ọdẹ tó dérelé ni orí tó lómi lára orí
Àbí torí kò ga ìyẹn wá ní kíni ṣáwa ta kúrú sọ́lọ̀ nǹkan ló ṣẹ̀dá wa ni.
Dérelé máa ro dáadáa jàre.
Mo tiẹ̀ ti rò tán báyìí torí ti bá pẹ́ lórí.
Ọwọ́ á lọ wá.
Lóko. Àwọn ọ̀rẹ́ wa ń kọ́?
Wọn ò sí nílé, wọ́n ti lọ sùn.
Ìwọ nìkan máa dá wà ní gbogbo ilé yìí.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. Àbí wà kúkú dúró tì mí?
Rárá o.
Kí ló dé?
Èmi ò lè dúró tì ẹ́ nílé yìí. Tó bá sọ pé àwọn ọ̀rẹ́ ò ní wálé, tó bá padà yọ wálé, ojú máa ń tì èmi o.
Òde ilé ìtàn lọ yóò dé lọ́jọ́ gbòòrò ni. Bí ọjọ́ mẹ́ta mẹ́rin kan ló máa lò ń ta kan tó wálé padà.
Ọ̀gá o.
Kò bá dẹ̀ dùn mọ́ mi tó bá lè dúró tì mí o. Àti pé ojú tó ló ń tì ẹ̀yìn, wọ́n máa tó dópin. Torí máa tó kù ń bíbà. Wọ́n ti pín ogún bàbá mi, wọ́n dẹ̀ ti jẹ́ kí n mọ iye tó máa kàn mí bẹ̀. Wọ́n dẹ̀ ti fún wa pé títí ọ̀sẹ̀ tó ń bọ̀, owó yẹn máa jáde. Owó tàdé ń sọ yìí ń ṣòwò kékeré rárá o.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ilé?
Bẹ́ẹ̀.
Ó dáa, àmọ́ kì í ṣe pé mo ní kókó fún mi o, n kò fẹ́ gbà ẹ́ lámọ̀ràn ni o. Bàbá ti ra kó owó yẹn fún ẹ, jẹ́ kí n mọ gbogbo bó bá ṣe fẹ́ ná, màá lè bẹ́ẹ̀ máa mójútó. Ó mọ̀ pé obìnrin ní ẹ́, àwọn àlọ́ yẹn jẹ́ o.
Òdẹ̀rí yẹn sọ o. Kò ṣe jẹ́ ká ṣe báyìí. Bóyá kí n kúkú rán ẹ kó lọ bá mi gbà. Ìwọ gangan ló máa lọ gbowó yẹn wá. Bẹ́ẹ̀.
Èmi ni màá lọ gbowó yẹn wá.
Wọ́n ló tó gbà.
Obìnrin dáadáa ni. O ti asáré fọkàn tán mi. Ẹ̀rù ò bá ẹ́. Adúrú owó tó ní pọ̀ bẹ́ẹ̀ ni màá lọ gbà wá. Èmi ló dìde ojú tiẹ̀.
Ṣé bá jọ máa ná ni?
Àjọ máa ná ni.
Ìwọ ló máa lọ gbà wá.
Èmi á lọ, máa lọ, máa lọ.
Ó dáadáa. Ẹ mo ti ṣètò àwọn tíì ilẹ̀ fún ẹ. Torí mo mọ̀ pọ́kùnrin ẹ máa nífẹ̀ẹ́ sí oríṣiríṣi ọtí mi ìwà mọ̀ ètò tó máa fẹ́ ní pàtó. Mo ṣe ṣètò oríṣiríṣi kalẹ̀.
Èmi ò mú gbogbo nǹkan báyìí.
Mo lérò pé nǹkan tí gbogbo ọkùnrin máa nífẹ̀ẹ́ sí.
Èèwọ̀ ní fọ́kùnrin tèmi.
Bí kí wàá lo nífẹ̀ẹ́ sí láti máa mú?
Tí bá rí ẹlẹ́rìn dòdò, ó ti tẹ́ mi lọ́rùn.
Ẹlẹ́rìn dòdò.
Gbogbo àwọn nǹkan yìí máa ń korò. Èmi máa ń fẹ́ràn tó bá dùn.
Bí àwa obìnrin.
Ara o.
Àwa obìnrin náà fẹ́ràn ẹlẹ́rìn dòdò. Ẹ bóyá máa jẹ ilé ìlú. Máa lọ ṣètò oúnjẹ yẹn wá ń sìn. Máa dẹ́ fi ẹlẹ́rìn dòdò tó tutù dáadáa tì.
Màá kọ́kọ́ jẹ ilé yìí.
Bẹ́ẹ̀.
Màá tún jẹun. Màá fẹ́ ẹlẹ́rìn dòdò lé lórí.
Bẹ́ẹ̀.
Ó ṣe Ọlọ́run ní dójú tì wá. Wàá pẹ́, àá pẹ́ fúnra wa.
Ìjà bẹ́ẹ̀. Ṣáà ti fi sọ́kàn pé ọ̀sẹ̀ tó ń bọ̀, màá lọ gbowó wá.
Kí lè gùn mí ṣe tí ó fàárọ̀ jù? Má lọ bẹ́ẹ̀ gbà.
Ìwọ ló tiẹ̀ tọ́ sí láti lọ gbà, ìwọ lọkùnrin.
Torí kọ́ má ba lè lọ ṣe ẹ́ bíi pé wọ́n máa rí ẹ pé obìnrin ní ẹ kọ́ máa.
Bẹ́ẹ̀ni, kọ́ má lọ yàn mí jẹ.
Súré tètè kọjá orí. Àwé wa kọ́gbọ́n.
Pé èmi àti ẹjọ́ ń jẹun lórí tábìlì.
Jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe.
Bá ṣe jẹ èso yẹn tí mo ní kí n lọ gbóúnjẹ wọn ní rárá o, kí n ṣàgbẹ̀lẹ́rìn dòdò yẹn, kí ni mo gbé fún ẹ fún báyìí? Orí tábìlì ń bẹ ló fún lílé. Èmi ni mo mọ mú ẹwọ́ ẹ dénú yàrá tó fi sùn. O ò jí tọ̀ lóru rárá.
Kí ló wà ní sùn?
Ìgbà mi ò máa rẹ̀ra.
Àwọn ọ̀rẹ́ ò ṣáà ti dé.
Àwọn ti dé. Mo tẹ́ wọ́n pé bí a kì í jẹ́ ǹsán, kí ló fẹ́ jẹ? Kí n lè bẹ́ wá nǹkan tó máa jẹ.
Ẹ máa jẹun. Nígbà tó yẹn mi tí ẹ̀ rántí jẹun lánàá, máa jẹun.
Kí ló fẹ́ jẹ?
Gbogbo ọmọ tó bá ti ṣe fún mi náà ni.
Rárá o, ohun tó bá wù ẹ́ látọkàn ẹni máa fún ẹ jẹ.
Mo máa ń nífẹ̀ẹ́ sí iṣu àtẹ̀yìn.
Iṣu àtẹ̀yìn.
Kẹ́yìn yẹn wà lọ ní ẹja.
Kò sí wàhálà. Mo ti máa ṣe náà ni.
Wọ́n bá mi ṣe.
Wọ́n ní má ṣe fún ẹ. Kò ní pẹ́ jiná pàpà.
Jọ, bá mi tún fi ẹlẹ́yìn dòdò sí.
Ah ah. Ọba nìyẹn, mo gbọ́dọ̀ fi lé gbogbo oúnjẹ tó bá ti ń jẹ mo ti mọ̀ yẹn báyìí.
Máa wo bẹ́ẹ̀ o.
Ọṣẹ ọkọ mi. Ó ti dá.
Ṣé gbogbo nǹkan tẹ́ rí ní ni ẹ nífẹ̀ẹ́ sí?
Ó dà. Ó tẹ́ mi lọ́rùn.
Gbogbo ẹ̀rí dà yàtọ̀ sí bíbá yìí a máa tún torí ọ̀nà ẹ̀yìn ẹ̀ ti ṣàkóso.
Ọkọ mi ní àmọ́ àwọn nǹkan kan náà ṣì wà tí ò fi bẹ́ẹ̀ bá mi lára mu. Àmọ́ láyé ọ̀tọ̀ tiwa, a máa yanjú ni.
Kò sí wàhálà mọ́.
Èyí tó ṣe pàtàkì ni wípé a fẹ́ ilé ìbáyìí. Torí pé ibi tí mò ń lò sí yẹn kò fi bẹ́ẹ̀ tẹ́ mi lọ́rùn, wọ́n ń dà mí láàmú díẹ̀ ńbẹ̀. A sì gba ilé yìí ná.
Ẹ fúngbà díẹ̀ ibi táwa tẹ́lẹ̀ kò tẹ́ wa lọ́rùn.
Kò tẹ́ wa lọ́rùn. Ara ilé iná tára wa bá balẹ̀ díẹ̀ sí ẹ tún bàbá wa wáyé tó tóbi dáadáa. Irú àwọn ààyè ìgbọ́kọ̀sí yìí kò fi bẹ́ẹ̀ tóbi tó torí a nọ́kọ̀ tó ṣe díẹ̀.
Ó ti yé mi, kò sí wàhálà. Tó bá èmi ò tí ì rí sẹ́ńlẹ̀ epo, gbogbo bàtẹ́ bá ti ráyè báyìí tó ti wà lẹ̀ á wà lọ.
Owó ti wà nílẹ̀.
Kì í ṣe pé kò sówó lẹ̀, àmọ́ torí pé à ń kánjú ṣe pé ká kọ́kọ́ ṣe lè.
Owó ti wà. Bẹ́ẹ̀.
Ẹ máa bá máa wá ńlá yẹn náà ní kíákíá yẹn.
Bẹ́ẹ̀.
Mo tiẹ̀ ti rí mo lápẹẹrẹ so ẹni tí a máa ṣe báyìí wá, ẹ jẹ́ ká lọ rí agbẹjọ́rò ẹni tó ní bíbáyìí.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Tá a bá débẹ̀, ẹ̀ tọwọ́ bọ̀wé, wọ́n á kó gbogbo òwe ilé, gbogbo àwọn nǹkan tó wà níbẹ̀, wọ́n á kó ẹ̀ fún so á lè di tẹ̀yìn.
Kò sí wàhálà. Àwa náà ti múra yín dání, kò sí ìyọnu.
Ṣé ká máa gba mi lọ sọ́dọ̀ agbẹjọ́rò?
Ẹ jẹ́ ká máa lọ bó ti yá.
Ẹ ká máa lọ. A bá ti dúnàádúrà àti gbogbo ẹ̀ àtijọ́ sọ́nà. Tá a bá tún bá gbẹjọ́ dúró náà sọ, àmọ́ táwọn náà tún fẹ́ sọ.
Wọ́n máa dín wa nù ẹ̀.
Nínú ìwo.
Ẹ mọ́ ṣe ìyọnu, ẹ ṣáàjà lọ. Tá a bá débẹ̀, ẹ já mójú ajé kò ní sọ.
Kò sí wàhálà. Ẹ jẹ́ ká lọ.
Ká jọ yanjú ẹ̀.
Ẹ máa rọra ń bẹ̀rẹ̀.
Ẹ ṣeun.
Ẹ máa rọra. Ọkú báwo dẹ̀ ní ilé.
Ìyàwó mi. Ó ṣe kó tọ́jú.
Mo kúkú mọ̀ pé o fẹ́ràn ẹlẹ́rìndòdò tẹ́lẹ̀.
Àbí?
Tó bá dẹ̀ ti ń kàwé báyìí, kó máa fi tiẹ̀.
Ó kàn ń tọ́jú mi lóòrèkóòrè ni.
Ìwọ náà ń tọ́jú.
Ọlọ́run á bá mi tọ́jú ìwọ náà.
Jẹ́ mọ́ oorun tí mo sùn lẹ́jọ́ mẹ́ta yẹn.
Ó ń sun ṣégi. Oorun ti bà ẹ́ jẹ́ gan-an.
Nǹkan ẹ̀kan tèmi gan lè rántí ni pé mo mọ ẹlẹ́rìn dòdò lálẹ́ àná tó sùn. Nǹkan tí mo rántí mọ́ nìyẹn. Mi jẹ́ kí wọ́n á sùn báyìí, oorun tí mo sùn lẹ́jọ́ mẹ́ta yìí ti pọ̀ jù.
Kò pọ̀ jù náà. Pàápàá tó bá jẹ́ pé ibi téèyàn ń gbé àbí téèyàn ń sùn, ọkàn èèyàn balẹ̀ ń bẹ̀. Tí ìgbé ayé èèyàn ò dẹ̀ tún fún èèyàn wàhálà púpọ̀. Ara èèyàn máa ń sílé, èèyàn máa ń sùn dáadáa.
Nǹkan tó máa jẹ́ nìyẹn lóòótọ́, torí kò sí ìfọ̀kànbalẹ̀ níbi kankan tó ju wọ̀ yìí lọ. Ìfọ̀kànbalẹ̀ tó ń fún mi ti pọ̀ jù. Ó ṣe àyà mi.
Ìwọ náà ń tọ́jú mi. Ó di dandan kí n tọ́jú ẹ.
Àjọ tọ́jú ara wa ni. Ọlọ́run tó wá jọ ń tọ́jú wa papọ̀. Àwọn àjọ múnú wa jọ. Bí ṣe jí ìgbọ́n ibi ló ń pa mí. Kí ló dà pé mi jẹun sùn lálẹ́ àná?
Oúnjẹ. Mo ti ṣètò oúnjẹ sílẹ̀.
Òtútù dáná.
Ilẹ̀ ti mọ́.
Ó wà ní kí n máa sùn. Ó tó kí n máa sùn ìṣẹ́jú ìṣẹ́jú lóòótọ́.
Mọ̀ pé kórí tó là ojú máa rí, ṣùgbọ́n kó mi ohun tójú rí má jẹ́ kó tì ọ́ o. Àyànmọ́ ògbóògùn má jẹ́ kan tán ọ́.
Bọ́lá wà. Ṣó mọ̀ pé mo sọ fún ẹ pé ọjọ́ ọ̀la tèmi náà máa dáa? Sórí gbogbo ìgbà yẹn, ìgbà ni ìgbà ló ń dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò torí ìhùn ṣàjàkájá. Ṣé ìwọ tiẹ̀ lè rò pé gbogbo ipò tá a wà yìí Ọlọ́run lè gbára náà débẹ̀? Tá à ń lé ẹmú kiri tó ń sábà yà lé ẹ báyìí wá sábà yìí. Àmọ́ Ọlọ́run tí wàá gbé wa síbẹ̀ ń sìn. Kò dẹ̀ sí nǹkan méjì téèyàn máa ṣe ju pé ibi tí ìfẹ́ èèyàn bá wà báyìí, ibẹ̀ lọ́kàn ẹ̀ máa ń wà. Kò sí wàhálà. Mo rò pé gbogbo ilé ló dá bákan bí a kì í gbé ẹ jáde kò lọ jayé sí mi lọ́rùn. Ibikíbi tó bá wù ẹ́ ní o, mi ní ju ibì kan pé ibì kan là ń lọ. Ibi tó bá ṣàti wù ọ́ lọ́kàn ẹ̀, sọ fún mi kàdé má lọ.
Lóòótọ́ ni ẹ̀dá ò láròpin, kó dẹ̀ máa wo Dérelé. Mi ò rò ẹ́ pin o.
Irọ́ ni o.
Mi ò rò ẹ́ pin. Ó kàn jẹ́ pé gbogbo ẹ̀ náà gba ríru o. Owó náà ṣàmọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin. Abẹ́yìn ọkùnrin kọ́ ni.
Níbo ló wá irú rẹ̀ sí báyìí?
Nípa jíjáde tó sọ yẹn, mi ò lè bá ẹ jáde lónìí torí inú mi ò dùn.
Inú ẹ ò dùn. Bọ́láwá, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, nínú ẹ ò dùn.
Ó rẹ màámi.
Mo fẹ́ gbọ́ nǹkan tí ò múnú ẹ dùn.
Ara màámi ò yá. A dẹ̀ ti gbé wọn lọ sí ilé ìwòsàn. Dókítà wa ní ká mú 80,000 wá. A dẹ̀ ní.
Bọ́láwá, ẹ má bá mi o.
Lọ́nà wo?
Ara ìyá ìyàwó tèmi ò yá. Wọ́n wà nílé ìwòsàn. Wọ́n wá ní kẹ́ lọ mú owó tí ò tówó wá. Ìyẹn wá ló ń rò ẹnu tó fi dúró síbí tó fi sọ pé ò lè tẹ̀lé mi jáde. Ó mọ ìyá rẹ̀. Ó dáa, jẹ́ kí n fi díẹ̀ wọ̀n ẹ́ nínú bí ṣe tó. Díẹ̀ ni o.
Irọ́ ni o.
Màá wá fún ẹ ní ìlọ́po mẹ́rin owó tó ní o nílò yẹn.
Irọ́ ni o.
Irọ́ ni kí ni? Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ fún ẹ ti fẹ́ purọ́? Ó dáa, tún ní sùúrù. Sórí ìdá kan nínú owó tí fẹ́ fún ẹ, wàá kó lọ sílé ìwòsàn fún wọn. Wàá tún wá kó ìdá kan, wàá fún àwọn èèyàn kan pé kọ́kọ́ bẹ dúró ti ìyá ìyàwó mi o, pé o ò ní lè ráyè wàá jókòó tí wọ́n kọ́kọ́ máa ná kó fi jókòó tí wọ́n. Wàá tún kó ìdá kan, wàá kó fún wọn ní ilé ìwòsàn pé tó bá jẹ́ pé ìtọ́jú kan ló fẹ́ fún wọn tẹ́lẹ̀, kó san di 10. Ṣó wá rí ìdá kan tó kù, má kó lọ sí ilé ìfowópamọ́ o. Jẹun epo tó bá lọ títì táwọn èèyàn bá ń káwọ́ sókè fún ẹ, wà fún wọn lówó. Ẹ jẹ́ kó wọ́n wálé láì má fún wọn lówó. Tó bá tuntun wá ná yẹn tán, tó bá ti ná yẹn tán, kò tún sọ fún mi, màá tún fún ẹ mi.
Tẹ̀lé, ṣé lóòótọ́?
Ní kíni? Sórí gbogbo ìgbà tí máa ń sọ pé bùkátà ẹ̀yin obìnrin kì í ṣàwọ̀ ọkùnrin ló yẹ ká ṣe, kì í ṣẹjọ́ mi. Bí làákàyè mi ṣe mọ́ ń gbà yẹn, ìṣẹ́ dẹ̀ ló kúrò làákàyè mi. Àmọ́ nísìnyí mo wá rí i pé gbogbo ilé ayé táwọn ọkùnrin wá àwa láti wá ṣe kankan ju tọ́jú ẹ̀yin obìnrin lọ. Gbogbo ìgbádùn yìí ọrùn wa ló wà. Wọ́n ní nǹkan tí mo.
Mo ṣe, mo dúpẹ́, ó ṣe gan-an ni.
Ọlọ́run ṣeun.
Ọwọ́ ẹ̀ á máa lọ sókè lókè lókè, kò ní wá sílẹ̀. Ibi tó ti ń mu kò ní tán láéláé. Ṣé mo dúpẹ́.
Ṣé wàá rí nǹkan kan tó ṣẹlẹ̀ ń sìn?
Kí tún nìyẹn?
Sórí gbogbo nǹkan tí máa ń bẹ̀ fún pé kò ṣe tó máa ní ìwọ kan kìíní kan kìíní kan tó ń ṣe fún mi lọ́fẹ̀ẹ́ yìí, màá ronú nǹkan tí màá tún ṣe fún ẹ lérí yẹn.
Ẹlẹ́dàá mi tètè là, kò rọ́ lọ́la máa pè ọ̀rọ̀ níṣẹ́.
Ọkọ mi, ó mọ ọmọkùnrin tá a máa ń gbowó lọ́wọ́ ẹ̀ yẹn.
Ọmọkùnrin tó máa ń gbowó lọ́wọ́ ẹ̀ tó máa ń Fèmí nánú ẹ̀. Èwo ni ta máa ń gbowó lọ́wọ́ ẹ̀?
Pé àwọn kan mo máa ń kó fún tí wọ́n máa ń Fèmí nánú ẹ̀.
Ẹ̀ ṣùgbọ́n wọ́n ló ń gbowó lọ́wọ́ ẹ̀.
Wọ́n ló mọ̀. Mo mọ̀ pé àtìgbà tó ti ń bá mi sọ̀rọ̀ fẹ́yìn kò tí ì fọwọ́ kàn mí rí o.
Mo sọ bẹ́ẹ̀. Mo sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ fún pé tó bá fẹ́ fẹ́ mi ní tòótọ́ o, tó fẹ́ kémi àti ẹ̀ fẹ́ rà, gbọ́dọ̀ jẹ́ ká lọ sí òkè òkun. Ó dẹ̀ ti gbà. Tó bá yẹ pé lóòótọ́ ló fẹ́ fẹ́ mi o, ló fẹ́ fẹ́ èmi Bọ́láwà o, sílé gẹ́gẹ́ bí ìyàwó. Èmi ò lè gbélùú yìí o. Òkè òkun lèmi fẹ́ gbé o. Èmi ò lè bá wọn, mi ì tiẹ̀ lè tọ́mọ gan lù yìí, mi ì lè bá wọn gbélùú yìí rárá.
Bọ́láwà, irú ọ̀rọ̀ wo ló tún ń sọ yìí? Ó jọ bíi pé ò mọ ìyá rẹ̀ lọ́dọ̀ mi. Lẹ́nu kọ̀kọ̀ pàṣẹ pé ó yá ká lọ máa gbé lókè òkun, wọ́n á sọ pé òkè òkun ni wọ́n fẹ́ gbé òkè nìkan o. Kí nìkan náà tó máa jẹ́ ń pàdánù ẹ̀? Ṣẹ̀ṣẹ̀ wá ń lọ báyìí, ń lọ báyìí, ń lọ báyìí. Bọ́láwà, àbó mọ bí n ṣe nífẹ̀ẹ́ sí ni. Ó mà tìgbà tí mo ti ń lé ẹ láti fẹ́ ẹ ni. Ó dáa, mò ń ṣe nílérí fún ẹ, Bọ́láwà. Tó bá jẹ́ pé òkè òkun ló wùn ẹ́ gbé, á jẹ́ pé ó ti jọ ohun àwa méjèèjì gbé nìyẹn. Àbí kí ló wà nínú ìlú yìí náà? Kí lè fẹ́ máa ṣe nílùú eléruku yìí? Kò sí iná, kò sómi, kò sí gbà, kò sówó. Àtọ̀sáwọ̀ atọ́lọ́hun ti kẹ́ bákan báyìí. Kò sí wàhálà. Kí ló tún kù? Màá mọ nǹkan tí màá ṣe ní kíákíá kí ètò ìrìn àjò wa kó lè bẹ̀rẹ̀ ní pẹrẹu. Mo dẹ̀ tún wò pé kíní ẹ̀gbà ọrùn ẹ yìí ó kéré ní tèmi. Màá ra èyí tó máa tóbi táfẹ̀ ju ọrùn ẹ lọ fún ẹ láìpẹ́ yìí. Ìyẹn ńkọ́?
Ó ṣe.
Ìtàdógún.
Òkè òkun ní lílọ. Ẹ kí ló máa ṣẹlẹ̀ sí mi?
Ebi mo kàn fẹ́ ká máa gbowó lọ́wọ́ ẹ̀ ní, ṣé mi fẹ́ lọ sókè òkun ni?
Oye mi bọ̀. Ó sọ fún pé tó bá máa fẹ́ ẹ gangan, ó gbọ́dọ̀ ṣètò bẹ́ẹ̀ ṣe máa kó lọ sókè òkun. Ṣùgbọ́n wọ́n ò fẹ́ bá a lọ sókè òkun. Tí mo bá lọ́pọlọ dáadáa torí mi dẹ́yìn ṣiṣẹ́, a jẹ́ wípé èmi ni màá ṣèwé òkè òkun fún yín.
Ó ṣe tẹ̀wọ́ bẹ ní.
Ẹ mo ti wọ́ bẹ, ó ti yé mi. Ìyẹn dẹ̀ dáa o. Ìgbà wo ni?
Ìgbà tó bá ti ní káwá náà ni o. Bó ṣe wà yẹn, gbogbo nǹkan tí bá ti sọ fún ó ti yá ni.
Ọ̀la ńkọ́?
Dúró jàyè. Ọlá ò wá yá jù.
Ìwọ náà ti sọ ọ́ sìn. Nǹkan tó bá ti yá kan kì í tó pẹ́ mọ́.
Pẹ́ mọ́.
Ẹ̀ ká sáré ṣe.
Ọ̀dà náà máa sọ fún, máa sọ fún.
Kò sì fọwọ́ kan ẹ o. Kì í ṣe pé mi ò gbà ẹ́ gbọ́. Má jẹ́ kó fọwọ́ kan ẹ o.
Dúró ní sùúrù. Ṣé tí wọ́n bá fọwọ́ kàn mí, ìwọ ò ní mọ̀ ni?
Àmọ́ èmi ẹ̀kú.
Tí wọ́n bá gbébè jùjọ ò ní mọ̀.
Èmi á mọ̀.
Àbí wọ́n kọ́ mọ́?
Èmi ni.
Dúró kan náà, dúró kan báyìí.
Èmi ni.
Ó yá.
Àwọn ọmọ mi.
Kí ló fẹ́?
A fẹ́ fún wa sí làkúnmí ni. Wọ́n láwọn ilé orúkọ wá báwọn gbà á jẹ ìṣòro fún wa lọ́wọ́.
Ó bọ́ rárá rárá sẹ̀, irú wàkíwà wo nìyẹn? Wàá ṣe lọ gbowó lọ́wọ́ ọkùnrin wàá fẹ́.
Kókó wọ́n lówó ní kókó ẹlẹ́dàá mi tètè là kò rí ọlọ́lá máa pè ọ̀rọ̀ níṣẹ́. Wọ́n lówó ní
Dèrèlé dèrèlé wọ́n pèrè dèrèlé dèrèlé kò bàdà.
Ọ̀rẹ́ mi.
Ẹni mo tí ẹ̀ ṣe wá ń dẹ́gbẹ̀rẹ̀ bí ewu òkú.
Ìjọ mo ti róòrùn rẹ̀.
Ẹ̀sọ́ ìpọ̀ o. Ẹ̀sọ́ ìpọ̀ o.
Níbi ilé mi kó tó lọ, ó kéré jù. Ó fún àwọn ọ̀rẹ́ mi lówó, ó kéré jù. Ó máa fún wọn ní 5,000 márùn-ún. Àmẹ́mi 8,000 ni nítorí pé orí àga ọlá mo wà, mo ga jù wọ́n lọ. Ó dàbí pé nǹkan ń ṣe yín.
Ṣé ń gbá kúṣẹ́? Ẹ máa wọ̀rọ̀ akúṣẹ̀ tó sọ. Ẹ ọ̀rọ̀ akúṣẹ̀ ni.
Ẹ dúró, ẹ dúró, ọ̀rọ̀ etí wa, ọ̀rọ̀ etí ńlá pẹ̀rẹ̀ o. Dérelé, ṣé nǹkan tó ń sọ ni pé 5,000 ó tún kéré, ó fẹ́ kúkú pàjọ́ èdè síbi 10,000 mẹ́wàá mẹ́wàá?
Mo kú. Ṣé ẹ jọ, ṣé ìṣẹ́ náà ti bá yín múlẹ̀ débi pé 10,000 tó ti jówó lójú yín? Ṣówó lẹgbẹ̀rún mẹ́wàá ní ẹgbàá bíi.
Ọ̀dà ẹ̀ Dérelé pàdé ńgbà náà. Ẹ kó ṣe ní ogún ogógún.
Mo kú. Ẹ jọ, ìwó ló dánù gbé ọjọ́ 7. Anáwọn èèyàn sọ̀rọ̀ 10,000 kò dá, ìwọ ń sọ pé 20,000. Jọ, ṣé ẹ mọ iye tí mo ra aṣọ tí mo wọ̀ yìí? Aṣọ tí mo wọ̀ yìí ó lè ra, ó dà pé ẹ ṣó fẹ́ dànù lọ́wọ́ ẹ̀.
Kò dànù mọ́ nílé ọmọ.
Wá wá, mọ̀ ṣe dábì kan lórí mẹ́fọ́ o.
Ṣé rí?
Mọ̀ ṣe dábì kan lórí mẹ́ o.
Ẹ ní sùúrù. Ṣé rí, nǹkan ti yàtọ̀ síbẹ̀ ṣe ń rò ó. Ẹ wò aṣọ tí mo wọ̀ yìí. Ẹ wò, ó lè ra aṣọ fún gbogbo yín ọdún kọ̀ọ̀kan. Kí n tó kúrò nílé yìí, máa bu owó fún yín ni mi ní fún yín lówó.
Dérelé ọ̀pọ̀ o. Ṣé ẹ wá rọ́mọ tó sọ pé Dérelé ọ̀pọ̀ wọ́n ti pa á?
Ọ̀rọ̀ ti yọ àlùbáríkà góòlù àwọn yìí.
Kí ni sọ? Dérelé, kí ló ń sọ? Kí ló fi ń ṣeré bí ọmọ ayò ìdérelé? Ah, sórí ayé tá a wà yìí, ẹlòmíì wálé ayé pẹ̀lú orí òfò. Ẹ gbọ́, ẹlòmíì sì wálé ayé, ọmọ èèyàn mi ọ wálé ayé pẹ̀lú orí awo.
Ẹlòmíì sì wálé ayé pẹ̀lú orí owó. Àwọn tí wọ́n ń bá a sí wọn ọmọ pórí owó ni láàrin wọn o. Ẹlòmíì ò ti fẹnu kan, wọ́n ti sọ̀rọ̀ sí pé ìwọ ò lè jẹ́ nǹkan, kódà yìí lè nílò ìrànlọ́wọ́ rẹ lọ́jọ́ iwájú. Tó ń tọ̀hún bá wá ní láárí tán, yóò wá kẹ́yìn sírú wọn pé èmi ìdè náwó owó fún ìgbẹ̀yìn rẹ.
Lẹ́bi mo mọ̀ pé tí ó padà là wá rè.
Ṣé wàá rí ilé ayé dé rẹ̀ lẹ́yìn? Ṣé àpáyé rẹ̀ ti ń fojú ju ewúro báyìí? Wọ́n jẹ́ pé adùn ni wọ́n gbẹ̀yìn rẹ̀. Àbẹ́ tí ìmọ̀ aládùn báyìí.
Ṣé nílé tó wà ẹ̀ tó wà báyìí ó ti kọjá ìgbà ewúro, ìgbà adùn gángan la wà yìí.
Ẹ wá tẹ́ ń gbé yín débi tí ibi tẹ́ ẹ̀ tí ì dé rí. Ṣé ẹ rí ẹ̀yìn ẹ̀sìn burúkú tó gbé wáyìí? Ẹ̀sìn burúkú tó gbé wáyìí. Kó wọ́n rìn kọ́ kan àtàrí gbọ̀n kí sì ní sì wù yàn sí. Kọ́ wá gbẹ́mọ sínú rẹ̀, kọ́ já àkókò kò sì tán yẹ ẹnu rẹ̀.
Yéè!
Lọ́wọ́ tí ń bẹ lọ́kọ̀ tó gbé wáyìí. Lọ́wọ́ tí ń bẹ lọ́kọ̀ tó gbé wáyìí.
Kì í ṣe tútù nìkan ló ń sọ fún yín o.
Kẹjá kẹjá kẹ.
Ẹ̀yin tẹ́ wà níta, ẹ lè rẹ́ni tó wà nílé.
Ọmọ tó wá gbọ́, kó wá bínú, kó wá kó fà kó wá jọ ọmọ wò, kódà kó bọ́ọ̀lẹ̀ báyìí kò sì ní làágùn. Àmọ́ ibi tí mo ti wá fojú túlẹ̀ káàkiri, mo ti fẹ́ fẹnu kó pàǹtí gan, mo ti ń fẹnu fílẹ̀ ká kí ni ń bẹ lára ọkọ̀ yìí tó yẹn lè tọwọ́ bọ̀, kí ni ń bẹ lára ọkọ̀ yìí tó yẹn lè tọwọ́ bọ̀. Mo ti fẹ́ fẹnu kó pàǹtí o. Mo ti wá rí ibì kan pé tọ́ba ìnáwó kékeré báyìí yín bọ̀ sí ibi ẹsẹ̀ náà ni kọ́ má bàa jáwọ́ tán pátápátá.
Ṣùgbọ́n ìmẹ̀sí ọlọ́yẹ ló gbé wà.
Kí ni?
Eléyìí tí ẹ ń darẹ̀ láàmú ni apá. Lóòótọ́ mo mọ̀ pé kò máa ń ṣe gbogbo àwọn ọkọ̀ oríṣiríṣi tó ń gbé wá síbí.
Irọ́, àwọn ọkọ̀ adálùgẹrẹ ni o.
Kì í ṣe bí ọkọ̀ eléyìí. Sórí ọkọ̀ tó ń wò yìí, tíyàn bá máa tún ṣe, ó ní ilé iṣẹ́ tó máa wá ń gbé nílé, àwọn ló máa gbé padà. Ó ní iṣẹ́ tó máa fi tún nǹkan tó ń sọ.
Àwọn tó máa ń pè ní.
Kò lè ní ẹja kó kò lè ní ẹja kó níbi iyọ̀ ẹja sọ̀rọ̀ owó. Owó tó ló ń bẹ fún wa.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó wá rí, mo mọ̀ pé kí wọn náà lè rí nǹkan mú lọ lílo ṣe fẹ́ bá mi ṣe ọkọ̀. Gbogbo àwọn tó kù náà ni mo ti sọ fún pé màá bu owó fún wọn. Mi ní mo fún wọn náà, màá bù fún ẹ.
Ṣé lára bí àwa táwọn wọn fún ó tún kù fóun náà?
Kì í ṣe inú tí mo ti máa mú fóun. Ẹ máa gbé ìtó pọ̀ fóun náà.
Àṣé àlá tí mo lá lóru mọ́jú, àṣé nínú padà ṣe.
Má sọ mí lẹ́nu.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ bó bàbá ṣe ní ìlọ́dọ̀ rẹ̀ ní ṣe jẹ́ fún wa.
Ẹ wò ó yẹ Ẹ má jà, ẹ má jà.
Ẹ mọ̀ sùúrù. Kí ló dé tí wọ́n takò
Ẹ wò mí.
Òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o. Òpin asúré tètè kọjá orí. Àwé wa kọ́gbọ́n. Jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé. Mo mọ̀ pé kórí tó là.
Torí pé mo mọ̀ pé o máa nífẹ̀ẹ́ sí náà ló jẹ́ kí n gbé wá. Ẹ̀bùn ọjọ́ ìbí ẹ̀ nìyẹn. Gbà Àríkẹ́. Gbà lọ́wọ́ mi ná. Gbà lọ́wọ́ mi. Ẹ̀bùn ọjọ́ ìbí ẹ̀ nìyẹn.
Ẹ kú oríire tí gángan máa dé lágbára Ọlọ́run.
Nínú àdé ń bí ọ̀tẹ̀ ṣíṣe. Alẹ́gbọ́n ẹ̀, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ ni mo mọ̀ rí tí mo yálégbé lọ́wọ́ ẹ̀?
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n
Orí ẹ̀ náà ló jẹ́ kí n mú wá fún yín kí n lè fi san gbogbo ìgbà tí mo lò ń lé yín.
Ẹ má tún máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n mi ni ẹ̀gbọ́n mi ni.
Kò wá sí ìtàn síbẹ̀ o. Báyìí mo fẹ́ kó lọ pààrọ̀ aṣọ, kó wọ aṣọ tó rẹwà dáadáa.
Mi nìkan tán.
Mo fẹ́ gbé ẹ jáde. Mo fẹ́ jẹ́ kó jayé, kó gbádùn, kó ná nínú owó ọ̀rẹ́ ẹ̀, kó gbádùn owó.
Àwọn tó kù kọ́ ṣe wọn tètè.
Ẹ̀yin náà lè ká lọ o. Àmọ́ àwọn fàǹkárà tí lè ti wọlé lọ́dọ̀ tiwa. Àbí? Tó bá ti wù yín, ẹ lè ká lọ. Tí ó bá dẹ̀wọ̀n ìkẹ́ jókòó sílé kẹ́ fún aṣọ bojú.
Àǹtí Àríkẹ́, mo dẹ̀ fẹ́ràn yín gan. Bẹ́ẹ̀ ni, ó kàn jẹ́ pé mi ò mọ bí mo ṣe lè máa fi wọ̀n ni mo ṣe máa ń ṣe àwọn nǹkan tí mo máa ń ṣe.
Ẹ ṣe sẹ́gbọ́n ẹ̀ nítorí mi ò tẹ̀ ráyè. Àyè wá dà.
Àbúrò mi, ọmọ náà tiẹ̀ là wá, a kì í bínú.
Àwọn náà ọmọ náà
jẹ́ lọ, àbí?
Ẹ tún máa lọ.
Ṣèbọ̀rẹ̀ lèmi àti.
Ẹ má ṣàtẹnujẹ náà. Ẹ jẹ́
Wọ́n ṣàgbà ẹ sílé.
Wọ́n ti tẹ́ ẹ láre.
Wà lọ pààrọ̀ aṣọ.
Ọlọ́run dáa náà láre.
Àǹtí Àríkẹ́, kí pẹ́ dà fún yín o.
Bọ́láwa, ṣó dá ẹ lójú pé ẹni tó ń mú bọ̀ yìí yóò máa lè ṣe nǹkan tá a fẹ́ fún wa ṣá?
Tèrèlè, bí wo ṣe máa wòran.
Bí wo ṣe máa wòran.
Omidan Bọ́láwá, ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni. Arákùnrin Dérelé, ṣàlàáfíà lẹwà. Àṣẹ ìbínú sí mi. Àṣà mi òdòdó pẹ̀lú kò bẹ́ẹ̀, ọ̀nà ló jì. Ẹ má bínú.
Kò tó bínú, ẹ káàbọ̀. Ẹ ṣeun.
Àwọn bá
Ọkọ mi tí mo sọ̀rọ̀ wọn fún yín rẹ̀.
Àwọn rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tí kì í bá ṣe pé ẹ̀yánu sọ ìpọkọ yín ni, èmi ò bá ní ṣèbejì ní yín ni. Ẹ jọra yín bí mú mi.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ ara yín kálẹ́kálẹ́.
Àmín, àmín, àmín.
Àwọn sọ̀rọ̀ kan fún mi, àmọ́ Yorùbá ní ẹnu oníkan la ti ń gbọ́ pọ̀n, ẹnu olóúnjẹ la ti ń gbọ́ mo jẹ́.
Bẹ́ẹ̀ni.
Bí a kẹ́ ẹ ṣàlàyé fún mi dáadáa.
A fẹ́ ìwé ìrìnnà láti lọ sókè òkun.
Ọ̀dà, àwọn ti sọ fún mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tèmi kan fẹ́ mọ̀ ni pé òkè òkun tẹ́ ẹ fẹ́ lọ yìí, ṣé ẹ fẹ́ lọ kàwé lọ́hùn ni àbí ẹ fẹ́ lọ máa ṣiṣẹ́? Tó bá wá rí bẹ́ẹ̀ náà, níbo ló ń wù yín tẹ́ ẹ fẹ́ lọ? Torí iṣẹ́ rí lọ́dọ̀ wa nílé iṣẹ́ wa, a ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìjọba èèbó bíi orílẹ̀-èdè Amẹ́ríkà, ìlú ọba United Kingdom àti irú àwọn ibi bíi Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìlú tí ọrọ̀ ajé wọn tó gbé wọn dáadáa, alájọṣepọ̀ tó dáa pẹ̀lú wọn, a máa ń ṣètò ẹ̀ fún yàn.
Amẹ́ríkà yẹn gangan ló wù wá. Amẹ́ríkà yẹn gangan ló dáa. A dẹ̀ fẹ́ lọ sọ́hùn, a fẹ́ lọ máa gbọ́hùn ká dẹ̀ máa ṣiṣẹ́
Ẹ fẹ́ máa gbọ́hùn ni.
Rárá o, ò ṣe jẹ́ ká lọ Canada. Canada dáa.
Ẹ jẹ́ Kẹ́mi wá sáàrin ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì. Ṣé rí, èmi ò bá ní kí a farabalẹ̀ mú ibi tí ìyàwó yín sọ yẹn. Ṣé rí orílẹ̀-èdè Canada, ìlú ńlá ni tó tóbi ju orílẹ̀-èdè tiwa yìí lọ. Wọn ò wá lérò púpọ̀ tó ń gbé bẹ̀. Wọ́n lọ́rọ̀ ajé tó dáa. Wọ́n ní ohun amáyédẹrùn tó pọ̀ ń lu wọn. Ṣùgbọ́n wọn ò rí èèyàn púpọ̀ lò ó. Ṣé rí, tẹ́ bá lọ rú Canada yẹn, àwa lè sáré bá yín ṣe ìwé yín yẹn kó yá. Kì í ṣe ìwé àti ìrìnnà débẹ̀ nìkan o. Ìwé ìgbélùú àti yìí tá a máa sáré ṣe tẹ́ ẹ fi máa dọmọ onílùú gangan. Ṣé wá rí tẹ́ ẹ bá wà ní Canada yẹn? Èmi lọ Canada dáadáa. Mo ti lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà náà dáadáa. Ṣé rí Canada sí Amẹ́ríkà, ó dàbí pé èèyàn mókò lẹ̀ báyìí ó sọ̀kò ni. Wọ́n súnmọ́ra wọn dáadáa. Léyìí tó ń jẹ́ pé tẹ́ bá ti ń gbé Canada tẹ́ ẹ dọmọ onílùú, ẹ lè máa ṣeré lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà bó ṣe wù yín. Lèmi ṣe ní ẹja ṣe bí wọ́n ṣe máa ń wí pé obìnrin ní ìṣáájú, ẹja mú tìyàwó yín.
Ìyẹn ti ẹ̀ dá. Ìyẹn náà
Ìyẹn dá. Ó dà, nǹkan kan wá wà bẹ́ẹ̀. Àwọn Yorùbá ní ẹnu fífún kì í dún nàmùnàmù. Àna yín lówó o. Àna yín lówó o.
Tó bá jẹ́ towó ni, kékeré ni towó.
Kékeré ni.
Kékeré ni. Ṣé tí ẹ rí nǹkan tó múnú mi dùn báyìí ni pé ẹ ṣe débí tẹ́ ń sọ̀rọ̀ látẹ̀kan. Inú mi ṣe ló dà pé mo ti wà lù ọba. Gbogbo ọ̀rọ̀ ẹnu yín ó fi hàn pé olóòótọ́ èèyàn ni yín.
Mélòó ni mo fẹ́ sọ tí mo fẹ́ máa parọ́? Mélòó mélòó kò ti di mọ́lí. Iye àwọn èèyàn tá a ti ṣe ìwé ìgbélú fún, kéèyàn má gbéraga. Ọlọ́run fi iṣẹ́ yẹn rọ̀ wá lọ́rùn nítorí pàwọn náà ò borúkọ wa jẹ́. A ti ṣe fọ́pọ̀lọpọ̀ èèyàn. Tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe wá sọ pé kékeré ni towó yẹn, èmi náà fi ń dá yín lójú báyìí pé kékeré ni ti ìwé ìrìnnà àti ìwé ìgbélú.
Ṣẹ̀rí nǹkan tó ń nínú nǹkan yín àti nǹkan tí ò ní, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin ní kẹ́ sọ iye tá a máa san àti bá ṣe bá a san owó yẹn.
Àwọn nǹkan tí mo béèrè lọ́wọ́ yín pé ẹ máa sọ fọkàn yín pé kẹ́ ẹ ṣètò ẹ̀. Ẹ̀yin á ṣe gbogbo àwọn ètò ohun tí mo béèrè yẹn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Èmi náà wá fi gbogbo àlàyé nípa ilé ìfowópamọ́ mi máa fi ṣọwọ́ sí yín, ẹ lè ṣòwò síbẹ̀.
Kí ni jíjẹ, kí ni mímu báyìí?
Ẹnu iṣẹ́ ni mo wà, mi ò fẹ́ nǹkan kan báyìí. Ẹ fẹ́ kan tẹ́lẹ̀ náà, ẹlẹ́rìndòdò nìkan ni mo máa ń mu. Ṣùgbọ́n àsìkò tí mi ò bá sí lẹ́nu iṣẹ́ nìyẹn. Ká máa fa nǹkan, ká máa mu nǹkan bí ọtí líle àbí nǹkan tí máa ń ṣojú yẹ́rẹ́yẹ́rẹ́, èmi ò nífẹ̀ẹ́ sí dáadáa. Èmi ò kórìíra àwọn tó ń ṣe o. Ẹ má ṣì mí gbọ́ o, ṣùgbọ́n mi ò nífẹ̀ẹ́ sí.
Ṣé kì í ṣe pé ń bínú sí o?
Bínú sí yín.
Ẹ kó má jẹ́ pé torí pé àfikún lọ yín bẹ ṣe dé lẹ ṣe ń bínú.
Rárá o, mi ò bínú sí yín. Ẹ já ṣe báyìí láti jẹ nǹkan, láti mu nǹkan tí ìwé yín bá ti jáde, á ṣe yẹn. Orin tí mo fẹ́ kẹ́ máa kọ tẹ́ ẹ bá fẹ́ sùn, tẹ́ ẹ bá jí láàárọ̀, ẹ kàn máa sọ pé kò sóhun tí ò ṣeé ṣe, kò sóhun tí ò ṣeé ṣe, Tówó bá ti wà tá a lówó lọ́wọ́.
Ìtàdógún òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o. Òpin asúré tètè kọjá orí. Àwé wa kọ́gbọ́n jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé.
Mo ti ṣetán láti lọ sọ́jà tẹ̀lé kí.
Mo mọ̀ pé kórí tó là
Lọ sínú yàrá mi. Àpamọ́wọ́ mi wà lórí ibùsùn. Mo kówó kan síbẹ̀ kó
ohun tójú rí má jẹ́ kó tì ọ́ o. Àyànmọ́ ò gbóògùn.
Báwo ni?
Àlàáfíà. Ó jọ pé ó fẹ́ bá mi sọ nǹkan kan.
Orí ọ̀rọ̀ tí mò ń bẹ sọ yìí náà ni. Mo rò pé ó yẹ kí nǹkan tí mò ń sọ kó yé ẹ o.
Kò yé mi.
Àríkẹ́, ṣùgbọ́n pọ́kùnrin ni mí.
Ní ìrẹ̀lẹ̀ ó látẹnumọ́. Ṣé bá ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀? Kí láàdì fẹ́ ṣèkẹ́?
Àríkẹ́ mi. Ìyàwó mi. Ọ̀rọ̀ kan dẹ̀ ń já rìnrìn lọ́kàn mi o.
Kí ni?
Wọ́n á wò pé bí àkàjọ sọ, bí nǹkan tí mò ń rò lè ṣẹlẹ̀. Mo kàn ń rò pé ó ti sú mi bí mo kàn ṣe wà tí mi ṣiṣẹ́. Wọ́n á rò pé kí ni mo fẹ́ tó fún mi? Àfi tí wọ́n máa jẹ́ abáramú orí jẹ. Àmọ́ mo wá wò bí pé tí n bá lè rí owó díẹ̀.
Dẹ́rìn ni, ibo gangan ló lọ?
Nǹkan tí èmi kàn ń rò ni pé ká ní bíi pé o kò lè bá mi wá owó díẹ̀. Rárá o, kì í ṣe pé bíi pé kò fún mi. Ó kọ̀ yá mi ni, kémi náà kọ̀ lè máa fi pawọ́ dáa, kí n máa jáde láàárọ̀, kí n máa dé lálẹ́, kó má dàbí pé mo kàn jókòó bí ọ̀lẹ sílé. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Jọ, nǹkan kan wá tún wà téèyàn ń fowó rà tó tí nìyí.
Kò sí.
O láṣọ àsìkò, olówó lọ́wọ́, òun ọ̀bàtà gbajúmọ̀. Kò sí ní tó ń fowó ṣe àbí tó ń fowó rà tó tí nì. Iṣẹ́ owó kí ló tún wá fẹ́ ṣe gbọ̀ngàn? Torí kò yé mi o.
Owó kì í ṣe pé kò sówó.
Ẹ kí ni kí tún wá ní lẹ́yìn kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ pé Ọlọ́run mo dúpẹ́ o, ìdá tó dá mi síbi tó dá mi sí yìí o, Ọlọ́run mo dúpẹ́ o, ẹni tó fún mi gẹ́gẹ́ bí aya yìí, Ọlọ́run mo dúpẹ́ o. Kí ló tún wá fẹ́ gangan?
Iṣẹ́ nìkan ló kù.
Dínrele máa ní tẹ́lọ́rùn. Ó dá kẹ́dà máa ní tẹ́lọ́rùn pẹ̀lú gbogbo nǹkan téèyàn bá ní. Ó gbẹ́rùn erin sórí, ó tún wá ń fẹsẹ̀ wá wé rẹ̀. Kí ló ń fẹ́ gangan?
Mi ò fẹ́ nǹkan kan.
Wo jámù kan mi sọ.
Lóòótọ́ la ti sọ tẹ́lẹ̀, àmọ́ ìwọ ń fi ojú obìnrin wo ọ̀rọ̀ yìí ni o.
Sáwò.
Ara ilé ló máa ń bá ní mọ̀ ní àmódi, wèrè lára ta máa ń pè é. Ó yá sọ fún mi sìn, tọ́wọ̀n ẹbí ẹ àbí ará àtàbọ̀wọ̀n ọ̀rẹ́ mi tó bá rí pé gbogbo nǹkan tí mò ń fẹ́ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ní ìṣẹ́jú kan, ó dẹ̀ ti ṣe, ṣé wọn ò ní máa rò sí nǹkan mi?
Mò ń tọ́jú ọkọ mi ni. Mò ń ṣèkẹ́ ẹ̀ ni. Kí wọ́n lówó, kémi lówó, káṣá àti lówó ni ká dẹ̀ máa gbádùn. Kókàn wá dé balẹ̀.
Ìkẹ́kọ̀ọ́ ni Àríkẹ́.
Kí wá ni?
Dà tí ẹ gbọ́ nǹkan tí mò ń sọ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n kò dáa.
A jọ ń tọ́jú ara wa ni. Wo, mi ò fẹ́ fún wàhálà, ṣáà máa jẹ́ kó máa mú sí mi lọ́rùn. Tó bá nílò owó, sọ fún mi, màá kó fún ẹ. Àmọ́ níwọ̀nba ni o.
Wàhálà ni kí n ṣiṣẹ́ owó.
Má ṣe wàhálà kankan, má ṣiṣẹ́, jẹ́ kí mi máa ṣe gbogbo wàhálà mi. Ìwọ máa náwó lọ.
Ti gbọ́ ẹ o.
Ṣé kí n ṣí ẹlẹ́rìn dòdò kó mu?
Bàbá.
Níbo ni Dérelé wà lè gbà? Níbo ló lọ tàgbé òṣìṣẹ́ rárá báyìí? Dérelé! Dérelé! Bọ́sẹ̀, ibo ni Dérelé dágbére fún ẹ pé òun lọ láàárọ̀ yìí?
Mi tí wọn láàárọ̀ ni, mi tí wọn.
O ì rí láàárọ̀ yìí? Ah! Ẹ gbà mí. Dérelé! Dérelé!
Sí kejì o, bí kò bá padà rọjà o, èrò ọjà wọn máa bù. Tí n bá sọ pé mo fẹ́ lówó, kì í ṣe pé mò ń kánjú.
Mi rí. Kódà mo ti wá lọ sọ́dọ̀ gbogbo àwọn ọ̀rẹ́ mi rí ń bẹ bàbá. Ó ládẹni tàdógún, ẹ ṣàánú mi bàbá, ẹ jọ̀ọ́.
Ó rí
Fúnra màálùú ní fẹsẹ̀ ara rẹ̀ lọ ibi tí wọ́n ti pa ó rí. Fúnra rẹ̀ ni ó fẹsẹ̀ ara rẹ̀ ní wá bá ọ. Ṣùgbọ́n tó o bá ti rí i tójú wọ rẹ̀ bá ti kanra obìnrin yìí, gbogbo ohun tó bá béèrè lọ́wọ́ rẹ̀ ni kó fún un. Ọgbọ́n báwọn torí gbogbo ohun tó o bá fún un náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ajá òrìṣẹ́ ló kú ọ̀bọ ni òfútù fẹ́ tẹ̀ òtún bá ń tẹ́ ní ọjà sí òfò ni ó ṣe. Ọgbọ́n báwọn.
Ẹ ṣé bàbá. Ẹ rọra bàbá.
Dípò orí. Dípò orí.
Ẹ ṣeun bàbá.
Ọkọ rè.
Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn ní. Ẹ ṣeun. Bàbá, ẹ gbà.
Kí ló fi lè ṣe?
Kẹ́yìn náà fi wá nǹkan ra ni.
Àmọ́ fáwọn àdá ṣe yẹ̀yẹ́, gbogbo tó yẹ kí n gbà lọ́wọ́ rẹ kí n tó bẹ̀rẹ̀ sẹ́ rẹ ni mo ti gbà tán wọn. Àgbo àjọ owó rẹ sápò, èmi ò gbọ́dọ̀ gbádùn eléyìí o.
Ẹ̀yin náà ni gbogbo ẹ̀yẹ bẹ́ẹ̀ bá ṣe sọ sí náà ni. Ẹ ṣeun bàbá, ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ṣùgbọ́n kò ní ohun tójú rí, má jẹ́ kó tì ọ́ o. Àyànmọ́ ògbóògùn, má jẹ́ kan tàn ọ́.
Ìkànnì ẹ o, ó dájú lọ́mọ o. Irú èèyàn wo gangan ni ẹ náà? Báwo ni odidi àgbàlagbà ṣe máa kúrò nínú ilé láti àná? Ara ò dẹ̀ ta ẹ́, ara ẹ̀ ò bù máṣọ, kò ní ẹ́ lára. Ó burú o, ó dájú lẹ̀dá, ó ń ṣèyàn gidi o. Ó dẹ̀ gbénu lé mi, ó ń jẹ oúnjẹ mi, ó mú mi, ó dẹ̀ ń gbowó oṣù. Ara ẹ̀ dẹ̀ balẹ̀. Mi ìrọ́kọ mi látànà. Èèyàn jáde nínú ilé lójú ẹ̀, ò dẹ̀ mọ̀gbà tó jáde. Ò dẹ̀ mọ ibi tó lọ, dẹ̀ jẹ́ kó lọ.
Ẹ má bínú mà, mi ò lè sọ fáwọn ọ̀gá kó má jáde.
Ìwọ lè sọ fáwọn ọ̀gá kó má jáde. Àmọ́ wọ́n lè béèrè owó oṣù ẹ lọ́wọ́ ọ̀gá tó ṣù bá parí. Ó lè jẹ́, ó lè mu nínú ilé mi. Ara ò dẹ̀ ní ní ẹ́, ara máa ní ẹ́ jálẹ̀ oṣù yìí ni. Màá fi ara ní ẹ́, màá fi ẹ̀ lákàlàkà. Tí n bá rọ́kọ mi, ara ò ní lóko, ara ò ní ládìẹ nínú ilé mi. Àyíká kó kó rẹ kó wájú mi jọ. Kó wá.
Kò sẹ́ni tí ò mọ̀ ó kọ́lá yóò máa kú o. Kúlé.
Látànà, látànà, ó de ló de lọ bí àná má dàrú látànà. Ó ti ẹ̀rọ pọ̀ fẹ̀yàn sílé láti àná. Kó dá báyìí dé relé, kó dá báyìí. Tí ẹ máa rò pé èèyàn kan wà nílé tó máa máa ronú tiẹ̀. Ṣé o tiẹ̀ rí tèmi rò rárá ni?
Pé mo jáde.
Láti àná láì dágbére.
Ẹ mo wáṣẹ́ lọ ní. Ẹ mo wáṣẹ́ lọ ní. Nígbà tí gbogbo nǹkan tí mo sọ fún ẹ tó jí gìrì sí, tó tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tí mò ń sọ ó rí bákan lára àbó ta ẹ́ lára. Mo dẹ̀ wo bí àwọn ará láàánú mi ní ìta, mo ṣe báyìí nǹkan yẹn ẹsẹ̀ mi ṣe àbí nǹkan burúkú wà bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ló wà lọ látànà.
Ẹ ṣé mo wá lọ.
Iṣẹ́ ni mo wà lọ.
Ṣé mo wá lọ àbí? Nígbà tá a ti sọ nǹkan tá a fẹ́ fún ẹ tó dẹ̀ rò pé o lè ṣe kankan sí.
Ẹ mo ti gbọ́, kò sí ìyọnu báyìí. Ẹ kí má di pàmì nǹkan sórí bẹ́ẹ̀ sọ̀kan. Kò sí wàhálà. Gbogbo ohun tó fẹ́ ni màá ṣe, àmọ́ fún mi lásìkò díẹ̀. Màá yanjú gbogbo.
Má tiẹ̀ yọ ẹ lẹ́nu, ó mọ̀ pé lóòótọ́ èmi náà mọ̀ pé ọwọ́ ẹ lè kún. Má da ẹ láàmú torí pé ibi tí mo lọ mo ti rí iṣẹ́, iṣẹ́ yẹn dẹ̀ tẹ́ mi lọ́rùn. Tó bá.
Wo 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 wo, má làágùn jìnnà, má ṣiṣẹ́ ibẹ̀ yẹn, ìtọ́dọ̀ mi ni kó wá ṣe. Ṣé o ti gbọ́?
Ó níṣẹ́ ọ̀kan tó
Ó mo ti ní báyìí, ó ti wà, iṣẹ́ ti wà ńlẹ̀.
Irọ́ o, èmi kàn.
Wo, mo fẹ́ rò màlà jẹun, wá rò màlà fún tó wá jẹun ọkọ mi. Látàwọn tó ti lọ tó ti ń wáṣẹ́ kiri, á ti rẹ̀. Ṣé wàá fi bàbá dúdú tẹ? Kó o gbé sọ́run.
Máa jẹ àmọ́ tó bá dàárọ̀ la.
A máa sọ̀rọ̀ ṣẹ́yìn, ìwọ má ṣe yọnu. Mo ti níyànjú fún gbogbo ẹ̀.
Mi ń sọ
Má ṣe.
Mo ti gbọ́. Má lọ rò pé.
Wàá fi bàbá dúdú tẹ̀.
Má rò.
Ní tó ń ṣe.
Ìtàdógún òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o. Òpin asúré tètè kọjá orí. Àwé wa kọ́gbọ́n.
Ọkọ mi. Káàárọ̀. Owó tó ló fẹ́ fi ṣòwò. Owó tó fẹ́ fi ṣòwò.
Owó tí mo fẹ́ fi ṣòwò. Ó ti bá mi gbà sílẹ̀ látàná ni.
Wọ́n má ṣe yọnu, má da ẹ láàmú pa bí mo ṣe gbé délé. Ṣé kò ṣàṣìjà wọn?
Mi bẹ́ẹ̀ jà tẹ́lẹ̀ náà. Gbogbo nǹkan tó ń sọ fún mi náà ni mò ń gbọ́.
Ṣé mo lè lọ ṣe oúnjẹ báyìí?
Àmì ṣe.
Lọ fún mi. Ń bọ̀.
Ah ah, 50 mílíọ̀nù. Ó pọ̀ o, ọkọ mi.
Púpọ̀ pọ̀ ni.
Ah. Hmm.
Ṣé ìwọ ò mọ̀ pé tá a bá dé òkè òkun tá à ń lọ yìí, ìlú tá à níyà, tá à ní bàbá, tá à mọ ẹnì kankan ń bẹ̀, a máa nílò owó láti fi lè mójú ilẹ̀. Àwọn àgbàlagbà ní ìlú tá à mọ̀ ni, tá à dẹ̀ mọ̀yàn, bí ẹni pàdánù ọmọ gbọ̀nrangandan ni.
Hmm.
Ìdí nìyẹn tí mo fi gbówó yìí wá.
Kò yẹ ká máa tàràkà nígbà tí ìṣẹ́pá lówó. Ọkọ mi, ó rí sí i. Ó ṣe.
Ìyàwó mi. Ẹ̀hẹ́n, Bọ́lá wa. Báwo wá ni ọ̀rọ̀ arákùnrin tó ń bá wa ṣe ìwé ìrìnnà? Ní ìgbọ́n kankan látijọ́ yìí.
Ah, ó tọ́ ni o. Mi ti wá rántí pé mi ì tí ì sọ fún ẹ. Ó pè mí láìpẹ́ yìí, ó lóun wá wá rí wa títí ìrọ̀lẹ́.
Lénìí yìí?
Kódà, ó ní gbogbo ìwé ìrìnnà wa ti jáde.
Irọ́ ni o.
Ó lóun kó bọ̀ nírọ̀lẹ́.
Ìyẹn mà tọpẹ́.
Ó jọpẹ́ lọ.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí.
Ó ti lálẹ́ wù.
Àmọ́ Bọ́lá wá, Bọ́lá wá. Kàn ń di gbogbo kinní ìwà bá mi látijọ́ yìí. Èyí ò tiẹ̀ fọwọ́ sí ìdìpọ̀ tí mo bá tiẹ̀ máa fẹ́ nù sí.
Kúrò ń di ìdò, eré ọmọdé ni. Ṣé èèyàn tá a bá ń gbéyàwó bọ̀ wá bá, ó máa ń garùn, ó máa ń garùn. Nǹkan téèyàn fẹ́ jẹ sùn, ṣọ́ máa ń jíjẹ láàárọ̀ ni. Nǹkan tó yẹ pé àṣìjọ ń lọ sókè òkun ni, wọ́n á ń garùn, ń garùn. Ṣé bí wàá jọ máa wà ní? Ṣé ìwọ kọ́ ló ní mọ́ ni?
Òótọ́ ni, ohun èmi náà kèmí náà dúró. Àmọ́ ẹran ara ni ò jẹ́. Kò sí wàhálà, máa dúró.
Bẹ́ẹ̀rù ara sọ̀rọ̀, ìwọ ló ní.
Òótọ́ ni. Gbogbo ẹ̀ náà kúkú pẹ́ mọ́. Olúwa tó máa fi àkàrà tú ẹ̀kọ́ gbogbo nǹkan tó ń bẹ lábẹ́ eégún yìí, gbogbo ẹ̀ la máa gbé síta. Bọ́lá wa o, kí wàá ní jíjẹ, kí ni mímu?
Tàbí bá pa ní ìbọn yìí máa fi fọ́ orí.
Ẹ jọ̀ọ́, ẹ má.
50 owó mílíọ̀nù tó wà ní yàrá yìí.
Kí kò sí owó kankan ní. Ọ̀pọ̀ ọ̀hún nìyẹn.
Yẹ̀wò yẹ̀wò. Pẹ̀lú kò ní dáa kó ti kékeré kú o.
Bẹ́ẹ̀ ni ẹ ṣe.
Ẹ̀mí ẹ̀ tó ṣiṣẹ́ yìí á ṣe mí o.
Àbí.
Tó o bá ṣìwà wò, ikú pa ẹ́ o. Ọ̀yá, dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀, kọjú ẹ̀ síwájú. Lẹ́yìn ju ẹgẹ́, lẹ́yìn ju ẹgẹ́, máa bọ̀ bí, máa bọ̀ bí. Yàgbà tó lórí ẹ̀, wò wò, eléyìí ò lálàáfíà bí èmi o.
Ìjọ ìṣàánú.
Gbogbo nǹkan ló máa ń kan lójú o. Tó o bá lọ ṣe ara gbé, yóò yìnbọn pa ẹ́ o.
Ṣègbè ìgbé ọkọ ẹjọ.
Kọ́wọ́ ẹ sẹ́yìn, kọ́wọ́ ẹ sẹ́yìn.
Ẹjọ, ẹ ṣàánú. Ah, mo ti kú.
Tó bá gbìyànjú àti yí lọ.
Lẹ́nu pé mo ò ṣèdákẹ́jàre. Èmi àti ẹ, èmi àti ẹ fẹ́ jọ lọ sókè òkun. Tí ọtọ́ bá tiẹ̀ ń tàn ẹ́ tójú náà ò bá ṣọnù pé títẹ́ náà ò rí nà. Èmi sì wọ. Mo sọ fún ẹ láti ilẹ̀, mi ò lè fẹ́, etí inú ẹ ò ní gbọ́, títa ẹ náà ò kì í ṣiṣẹ́. Látòní lọ má pe aago mi mọ́ o, tó bá kó tiẹ̀ lè lọ gan, mo bá wẹ̀ máa pè. Mo ti gbá ẹ, mo dẹ̀ ti gbá ẹ nìyẹn, ó da ayé mi, ayé àtúnwá.
Tètè kọjá orí. Àwẹ̀
Èmi náà ti múra tán. Mo ní láti jáde gan-an pé mo dẹ̀ ń wẹ̀ lọ́nkán bí o máa yọ, o máa yọ, o máa yọ, o ò dẹ̀ jáde látàárọ̀.
Ìyẹn náà dẹ̀ dáa lọ́dọ̀ tiẹ̀. Èmi fẹ́ kúrò nísìnyí kí n máa lọ sí pápákọ̀ òfurufú.
Ò ń lọ sí pápákọ̀ òfurufú. Ẹ ṣe bá jọ ń lọ náà ni, o ò dẹ̀ tí wàá gbé mi.
Ah, ìwọ náà mọ̀ pé èmi náà ò lè dárìn tẹ́lẹ̀, ṣùgbọ́n ìrìn yẹn kì í ṣe tiẹ̀. Ah, èmi lẹ́ni tí a jọ ń lọ. Nǹkan tí mò ń sọ ni pé olólùfẹ́ mi, ìfẹ́ ayé mi, ẹni bí ọkàn mi la jọ ń lọ sí pápákọ̀ òfurufú. A fẹ́ lọ kò láti bẹ̀ ká máa lọ sí orílẹ̀-èdè tá à ń lọ.
Dúró, ṣé o ní bó ṣe ń lọ yẹn? Àlọ́ lámilámi là ń rí o. Ẹnì kankan ò kí ń rábọ̀ ẹ̀. Orí mi máa dáa fún ẹ. Ẹ̀dá mi máa fìyà jẹ ẹ́. Orí àwọn ìyá mi máa dáa fún ẹ. Dúró. Ah, dúró.
Àmì o. Ah, àdúrà tó ṣe fún mi yẹn dẹ̀ dáa o. Àmì. Torí èmi náà ò roka àti dé sílùú yìí padà mọ́. Orílẹ̀-èdè tí mò ń lọ. Owó yẹn náà ṣe díẹ̀. Mo ti ṣètò ilégbèé. Gbogbo nǹkan tí màá máa ṣe ń bẹ̀ mo ti ṣètò ẹ̀ kalẹ̀ pẹ̀lú owó yẹn. Èmi náà ò fẹ́ dé sínú ìlú yìí mọ́. Ibẹ̀ ni màá máa gbé. Ṣé o ti gbọ́? Òdòdòdòdò má ti Jago. Ó sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ò dáa tó. Mo kàn fẹ́ yànnà lọ́ ẹ̀ ni. Sórí tí ẹlẹ́dàá tiẹ̀ bá ń dá Fèmí, kí lẹ́lẹ́dàá tèmi máa máa wò ń gbà yẹn, kí ló máa ṣe? Ọ̀dẹ̀ ni ẹ o. Ṣé o rí i pé ayò ni nǹkan tá à ń ta yìí ni? O lè gbé, o lè gbà. Ìwọ gbà lọ́wọ́ ẹnìkan. O kò Fèmí. Èmi náà tèmi gbà ń sìn, mo lẹ́ni tèmi náà fẹ́ máa kó fún. Àwọn ọ̀gẹ́ kan ṣe ẹ̀lẹ́ ń bẹ̀ òun sí ẹni tí mò ń bá sọ̀rọ̀.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ṣé dáadáa lẹ wà?
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Ìwọ gbà lọ́wọ́ ẹnìkan, ọkọ fẹ́mi, èmi náà kó fẹ́yàn kan. Nǹkan tó máa dáa kó o ṣe ń sìn, ó ní pé padà lọ bá ẹnìyẹn, sọ pé kó má bínú o, iṣẹ́ ìṣù ni o, kẹ̀dẹ̀ máa béèrè àníyàn yín lọ. O ti gbọ́? Ó dàbọ̀ o.
Ah, dúró!
Tètè kọjá orí.
Ah, mo kú o.
Àwẹ̀ wa kọ́gbọ́n. Jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé.
Kó ló ti á jẹ́ gẹ̀gẹ̀ torí kò tí ì yé mi báyìí.
Mo mọ̀ pé kó
Ẹ ṣé ẹ pe aago ẹ dáadáa, bóyá tẹ bá pè é, bóyá ó máa wọlé, kó má jẹ́ pé bóyá ó ń ṣe ségesège.
Ṣé bọ́kọ mi ni? Ṣé ìwà ni mo bí tí mo fẹ́ pè sí ni? Torí ẹ̀ náà ló jẹun wà dọ́dọ̀ yín nígbà tí mo ti ké pípé tí ò lọ.
Ọ̀rẹ́ tí dọ́dọ̀ wa o.
Ẹ̀yin sẹ́yìn rẹ̀ ò ní gbólóhùn àsùn ká lè mọ ibi táwọn ó ti wọlé lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Bí ìjà.
Ajá.
Sẹ́yìn rẹ̀ jọ rẹ́rìn-ín jọ́ tẹ̀ ẹ̀ rí mọ́.
Arẹ́rìn ajá.
Ẹ̀rín mi tún ẹ̀rín sólò wà o. Tó jẹ́ pé téèyàn bá bá yín rẹ́rìn sólò, ó lè jẹ́ pé gbàtẹ́ rí mọ́ ló bá yín rìn. Àwọn ẹ̀rín ò lè pé ẹlẹ́rìn ẹ̀ ní rí ahọ́n rẹ̀ tí bá ń rẹ́rìn. Èyí tí mo tún lè béèrè, ẹ mọ̀ pé béèrè mi ń pọ̀ o. Ṣé kò gbé yín ní nǹkan kan?
Kò gbé mi ní nǹkan kan. Àmọ́ ó sọ fún mi pé òun fẹ́ ṣòwò kan. Òun nílò owó tó pọ̀ díẹ̀. Mo lè gbé fún.
Ẹ gbé fún.
Yé yé.
Ẹ gbé fún.
Yé.
Ah, bí èlò ni?
Kó má lọ jẹ́ pé nǹkan kan ti ṣe.
Bí èlò, bí èlò.
Bí èlò ni? Dédé kò ní dáa fún ọ. Ní dédé lé wá gbowó lọ́wọ́ tí yín ní ọ̀wálé ní ọ̀wá sọ́dọ̀ tí a ìsìnkú rò ní jèrè.
Ah, má ṣe pé, má ṣe pé. Ah, irọ́ dáadáa wo ni?
Kí ni?
Ah, ọ̀rẹ́ wa.
Àwọn
Ẹ wo ẹ, a máa bá yín wá jàre.
Kò tí ì kú ẹ̀dẹ̀ nísìnyí pé ó ní jèrè.
Ẹ kó má bàa lálàáfíà ní tó sọ o.
Ẹ̀tọ́ kan bá tiẹ̀ ti gbé hanu nígbà táwọn ṣe fún mi lọ́jà ńkọ́.
Ẹ kò gbọ́dọ̀ kú, ẹ ṣàánú mi, ẹjọ́ ọkọ mi ni kò gbọ́dọ̀ kú. Ọlọ́run bá mi ṣe rírí ni mo gbàdúrà.
Ọlọ́run á ṣe ní rírí, àwa náà dẹ̀ máa gbìyànjú títí wa. A máa wo gbogbo agbègbè wa kiri, tá bá ti wá rí, a máa fà lẹ́yìn lọ, ẹ̀yẹ́ máa lọ.
Mo jẹ́ sòwò tí ò pè. Ọlọ́run mo jẹ́ sòwò tí ò pè. Ìgbà tí délé ní òtí ìrìn láàrin ọ̀dọ̀ mi lọ́tí ń tayò tí mo máa ń fún ọ lówó jẹ. Ìgbà wa gbowó lọ́wọ́ yín tí ò délé tí ò dé bí.
Sójoojúmọ́ ló ń fún ọ Sójoojúmọ́ ló ń fún ọ
Ìsìnkú nílé. Ṣégbà tí kò bá sún lọ́wọ́ ẹ̀sẹ̀ mi èyí.
Wọ́n fún ẹ́ ń dá tọ́ mi rè. Ó dà ọ̀jà rẹ̀. Ìyá wa.
Ó tún fẹ́ ságbé.
Mi ìṣàgbé mo fẹ́ mú nǹkan lọ. Àgbàdo gbówó tó pọ̀ fún yàn kan. Wọ́n sá lè mú wà bàbá wa náà.
Tó ẹgbẹ́ lóòótọ́. Tó ẹgbẹ́ lóòótọ́ dé ilé gbowó ní ọ̀pọ̀ náà bí.
Bàbá, ìgbà mi, kí ni ṣíṣe báyẹn? Ṣàánú mi.
Èmi ti ìtàwó tó ń gbọ́n, ṣé ìtàwó ti pé ní?
Ah, ó ti pé látànà bàbá. Ó ti pé. Ó ti pé torí ẹlẹ́rú ṣe ń bá mi, ó ti pé.
Ṣé o ti gbàgbé ìkìlọ̀ yìí? Nítorí ń wá, o ti rí ìrànṣẹ́ ajé. Lásìkò tó wá rí ìrànṣẹ́ ajé yìí, má jẹ́ kó fọ̀dọ̀ rẹ lẹ̀, pàápàá jùlọ tó bá ti tásìkò ìtàdógún. Èpè kì í jára rẹ̀ lẹ́ẹ̀mejì, òkò kì í sọra rẹ̀ lẹ́ẹ̀mejì. Igi tíná bá ti jó tíná ni. Má jẹ́ kéyìí ó ṣẹlẹ̀, nítorí wípé ọmọ rí ni, ọmọ rí, ó sì mọ rí, ọmọ rí. Tó bá kọ̀ láti fara hàn án níjọ́ kan, ó léwu níjọ́ tàdógún rẹ̀. Mo bá wá sọ tàdógún kan nù, kò gbọ́dọ̀ sẹ́mi. Tó bá sẹ́mi, ó léwu. Ohun burúkú ọmọ já ló ń burúkú, ohun burúkú ọmọ já ló ń burúkú. Ẹ̀gún àwọn ṣubú lẹ̀gún àta, ohun burúkú àmọ́ já lura wọn. Torí pàmí ń pa ó ní panṣá ojúgun náà ń sá lura wọn. Lùmí lù ọ́ ní kèrègbè méjì lura wọn lẹ́sẹ̀ odò. Parí kọ́kọ́ ó tẹnu tuntun jáde, parí gidi ó tẹnu bàtà jábọ́. Ṣọ́ra fún ìkìlọ̀.
Ah, mi gbàgbé bàbá, ìṣàánú mi. Ó dáa, kí ni ṣíṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí bàbá, ìgbà mi, kí la fẹ́ ṣe?
Ibi tí mo rí dénú ikọ̀ ya wa kò rí.
Ah.
Tó o bá rí sórí ibi tọ́rọ̀ rẹ̀ já sí mẹ́wọ̀n.
Ìtàdógún. Òpin afọ́jú tó ríran jọ̀pá rẹ̀ lọ rèé o.
Mo dá, ẹ gbà mí, ń bọ̀ mo wà yìí.
Àríkẹ́, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o. Kí ló dé tó fara ni mí? Wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o, wá gbowó ẹ̀ o, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o, wá gbowó ẹ̀ o.
Àwẹ̀ wa kọ́gbọ́n, jẹ́ ń bù ọ́ lóye kan máa lò bó ṣe lọ nínú ayé. Mo mọ̀ pé kórí tó là ojú máa rí, ṣùgbọ́n kó mi ohun tójú rí má jẹ́ kó tì ọ́ o.
Àríkẹ́, Àríkẹ́, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o, yé fara ni mí o, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o, Àríkẹ́, wá gbowó ẹ̀ lọ́wọ́ mi o.
Ojú máa rí, ṣùgbọ́n kó mi ohun tójú rí má jẹ́ kó tì ọ́ o. Àyànmọ́ ògbóògùn má jẹ́ kan tàn ọ́ o. Listen, bínú bá ń bí fá, ọmọ aráyá fewúrẹ́ dúdú bọ́ fá. Bínú bá ń bí ọ̀pẹ̀lẹ̀.
Èmi kì yóò ṣàlàyé èmi
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, ṣe bá mi rí Dẹ́rẹ́lé?
Dẹ́rẹ́lé, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọkọ mi.
Àlejò ní bíbá mi mọ̀. Báwo ìfẹ́ mẹni tó ń jẹ́ mi mọ̀ Dẹ́rẹ́lé, ẹjọ́.
Àyànmọ́ ògbóògùn má jẹ́ kan tàn ọ́ o. Listen, bínú bá ń bí fá, ọmọ aráyá fewúrẹ́ dúdú bọ́ fá. Bínú bá ń bí ọ̀pẹ̀lẹ̀, àgùntàn bọ̀ lọ́jọ́ náà á fi bọ̀ pẹ̀lẹ́ lẹ́rọ̀. Orógbó àtòbí tó gbó náà fi ń bẹ́ kó so. Ṣùgbọ́n àyànmọ́ ń kọ́, àyànmọ́ sọ tiẹ̀ pòun ògbóògùn.
Màá rí. Àbí ó yẹ kọ́mọdé relé kẹ̀? Ó yẹ kọ́ mọ̀.
Afọ́jú tó bá fẹ́ ríran ẹ̀ lọ.
Ó yẹ kọ́mọdé relé. Àbí ó yẹ kọ́ mọ̀.
Tó bá fẹ́ ṣáájú ìyá ẹ̀ mọ́kùnrin.
Bóyá tí n bá dẹ̀ jókòó sí, á wá bá mi. Tí n bá jókòó báyìí, á wá bá mi ń bí. Ibi náà, bóyá ibi tá a ti fẹ́ pàdé rè. Bí ẹ̀ ń bá gbé síbí náà. Kó jókòó báyìí, kí n jókòó báyìí, kó gbówó yẹn wá fún mi. Ìta òdógún ti pé. Ìta òdógún ti pé, ó ti kọjá. Tó bá dé ńsìn, kó jókòó báyìí, kémi jókòó báyìí, kó gbówó fún mi.
Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ bá mi rí ni. Dérelé ni. Ẹ bá mi rí Dérelé. Ó lọ sílé ajé ni, kò dẹ̀ padà wá. Mo ní kó lọ bá mi gbowó mi wá ni. Ayé ajé. Ìtàdógún ti pé báyìí, mi tí rówó mi tí rí Dérelé. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, Dérelé mo wá, ọkọ mi ni, ọkọ mi, ọkọ lé mi.
Nínú ọbẹ̀ kẹ.
Hello.
Yóò gbádùn.
Ó ní gbádùn. Ó ní gbádùn, ó dẹ̀ ní gbádùn, ó ní gbádùn. Mo ní mo wọkọ̀ mi. Ó ní gbádùn. Wọ́n máa bẹ̀ fà. Máa bẹ̀ fà, máa mú ẹ sọ́wọ́ ẹ̀jẹ̀ àgbẹ̀ dànù. Ẹ̀jẹ̀ àgbẹ̀ dànù. Mo ní mo wá Dérelé, bá mi wá. Dérelé ni mo wá, bá mi wá, ẹ̀jẹ̀ àgbẹ̀ dànù. Ó ní gbádùn. Dérelé ni mo ní mo wá. Ó jókòó jẹ́jẹ́, ó mú tiẹ̀. Ìwọ mú tiẹ̀ bí wèrè. Mo ní mo wá Dérelé, ó wá ló gbádùn. Bá mi wá ni o, mo fẹ́ lọ sílé ajé, ó fẹ́ lọ bá mi gbowó mi wá ni. Owó mi dà. Ẹ̀jẹ̀ àgbẹ̀ dànù. Wọ́n bá mi sọ fún wa. Ìtàdógún ti pé o. Ìtàdógún ti pé. Mo gbọ́dọ̀ gbọ́ owó mi. Dérelé yẹ kó ti gbé owó wá. Ìtàdógún ti pé. Kí ló dé tí ò gbowó wá? Owó ni mo wá. Ẹ bá mi wá. Owó yìí. Owó dà?
Ṣojú kòkòrò, ṣùgbọ́n owó la fi ń ṣayé ni òun gbìyànjú láti sọ.
Ilé ajé.
Béèyàn ò bá lówó,
Mo fẹ́ lọ gba owó mi ní ilé ajé. Ilé ajé o! Ilé ajé o!
Ohun tó yẹ kó rà o, àwìn ló máa máa gbà yẹn. Tó bá dé tí wàá ń pọ̀ jù o, ẹ̀sìn ló máa fà o.
Kí ló dé tó sá lóde wá bá mi lọ gbowó mi ilé ajé? Tí ń wá ẹ kiri látijọ́ yìí. Wọ́n lọ gbowó fún mi ilé ajé, wọ́n ti ń yọ mí lẹ́nu jọ. Òde wá bá mi lọ gbowó ìwà ilé ajé, Dérelé jọ.
Wọ́n lówó ní kókó, wọ́n lówó ní kókó, ẹlẹ́dàá mi tètè Ọlọ́lá máa pè ọ̀rọ̀ níṣẹ́.
Dúngudu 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 dúngudu.
Wọ́n lówó ní kókó, wọ́n lówó ní kókó, wọ́n lówó ní kókó, ẹlẹ́dàá mi tètè là, orí ọlọ́lá máa pè ọ̀rọ̀ níṣẹ́. Wọ́n lówó ní kókó, kórí tó là, wọ́n lójú máa rí. Àmọ́ bójú bá ti rí tán, orí mi máa yàn mí jẹ o. Jà kó borí ọ̀tá ògo, tètè pé tèmi níre. Àlùbáríkà ni mo fẹ́ o, àlùbáríkà ni mo fẹ́. Bí n bá ṣiṣẹ́ kí n lówó lọ́wọ́, bí n bá ṣòwò kí n jèrè o. Káyé má ṣe béèrè pọ́lọ́run mi